Ẹ ní sùúrù.
Ah! Ah! Ah!
Báwo lẹ̀yin fi ń sìn?
Ah! Mi ò ní kú báyìí.
Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní kú. Ẹ̀ ní kú lágbára Ọlọ́run.
Kò sówó oògùn, kò sówó hospital, kò sówó àgbo. Ah. Ah. Mi ò ní kú.
Mo ń ṣiṣẹ́. Wọ́n ti fún wọn salary ni mo ṣe tí fún nọ́ọ̀sì yẹn ládvance. Ó tẹ̀ ní pé kí wọ́n á gba oògùn kan pé ẹ máa lò ó kó máa relieve pain yín. Ẹ ṣé kí lọ gbogbo yẹn wá náà? Ẹ má jà mí láyà. Mami.
Ọ Kúdí, jọ bí mi náà bu oúnjẹ bọ̀ ṣùgbọ́n.
Okay, sir.
Òṣìwò ni kó bẹ́ẹ̀ bò. Ṣé o ṣe èrè? Ṣé o gbádùn ṣá? Òkè sá òṣìwò nìyẹn. Èèyàn kàn wọlé, ó kàn ní kó lọ bá òun oúnjẹ ọdẹ ìró ọdẹ kúlé òṣì rẹ̀ sọ pé òkè sá. Jọ oúnjẹ òṣìwò ni wọ́n náà gbé sínú bẹ̀rẹ̀ tó fẹ́ jẹ. Ṣé ìyá aláìjẹ ẹ ló ṣe oúnjẹ sínú bẹ̀rẹ̀ ọkọ̀ wọlé ọdẹ ní kó lọ bẹ́ẹ̀ gbó oúnjẹ wá?
Babe, o tún ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà lọ́sàn-án yìí. Èmi ni mo fowó oúnjẹ sílẹ̀, ṣé mi ò deserve àti jẹun ni? Kúdí, jọba ń bó oúnjẹ, please.
Pẹ̀lẹ́, káàbọ̀, ìwọ ló fowó oúnjẹ sílẹ̀, ó máa kó àròyé. Torí pé o ti fowó oúnjẹ sílẹ̀ ẹ̀ sí, o fowó oúnjẹ sílẹ̀ ẹ̀ sí, so ó túmọ̀ sí pé o ní láti jẹ nínú ẹ̀. Nǹkan tí mò ń bí ẹni pé ṣé ìyá aláìjẹ ẹ ló sè é síbẹ̀? Because ó rìnrìn òṣì lọ wáyé látàárọ̀ ọkọ̀ dé, ó dé from nowhere wá sọ pé kọ́ bá igbó oúnjẹ wá.
What is this? Kúdí, jọba ń bó oúnjẹ, bá ń bó oúnjẹ.
Kúdí, tó wá bí ìyá àti bàbá ẹ̀ dà, ìwọ ló bóúnjẹ òṣì kọ̀ọ̀kan wá ń bẹ̀. Tó o bá fẹ́ kí ìyá àti bàbá ẹ̀ kí wọ́n jọ gba ọ̀run lọ níjọ́ kan náà kọ́ ṣe mass burial fún wọn lẹ́ẹ̀kan náà, wọ́n lọ bóúnjẹ fún níbẹ̀.
See, nǹkan tí dàda ẹ bá fẹ́ dà lẹ́yìn ló máa dà. Èmi lọ́kọ ẹ̀, ìwọ kọ́ ló fẹ́ mi. Kí ló mí bá mi ò lè jẹun? Nínú rubbish wo lélẹ̀? What's this?
Ẹ máa wo wèrè kẹ, kí ló wá ṣẹlẹ̀ tó ń pakuru mọ́ mi? No, ìgbà tó jẹ́ pé wọ́n ló fẹ́ mi kọ́, ìgbà tó jẹ́ pé wọ́n ló fowó lẹ̀ kọ́, ṣé mi jẹ́rú ẹ̀ ni? Ah, ìtorí pé o tẹ̀ ti jẹ́ ní ìṣe, o ti fowó lẹ̀, o ti fowó jẹ́lẹ̀, o dẹ̀ bílí ìgbó òkè, o kàn lè ṣe bó ṣe wù ẹ́, o lè máa pàṣẹ bó ṣe wù ẹ́. Alọ́mọ yóò lọ sẹ́niwẹ̀ kò gbọ́dọ̀ lọ bó oúnjẹ fún ẹ.
Go and get me food, idiot!
Ó ṣe
Ọ̀gá, ọ̀gá, madam, ọ̀gá, ọ̀gá, madam, ọ̀gá,
Mo ń báyàwó ọlọ́pàá ní ọ̀gá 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 ọ̀gá, ìwọ ló fẹ́ ó ṣí èrè. Ó yẹ kí kí burúkú ìkan wá nígbà lọ́jà rẹ̀. Ẹ̀yọ́ kí ló máa ń ṣe ẹ̀yọ́ ọkọ olórí burúkú ayé ìsìn tẹ̀kọ̀ wọ́n jọra yín lójú ẹ̀kọ́ máa bí ìgbókè tí wọ́n ti fẹ́ obìnrin ẹ bá ti ń kówó òṣì orí burúkú tẹ̀ kówó jẹ́lẹ̀ ẹ kàn ló máa pàṣẹ lé lórí ẹ̀yàn mò ń pàṣẹ lórí burúkú náà ń pàṣẹ ó ṣí èrè apàṣẹ mélòó ló fẹ́ wà nílé. Olóòrè gbogbo ẹ̀kíní kan gbogbo ẹ̀ ló nà kalẹ̀ bí wèrè.
Ọ̀gẹ̀lẹ̀, ẹ kú àmúlé lọ, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà.
Rọra, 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 rọra. Ah, Ọmọláyọ̀, ẹ dákun, ṣé ẹ̀yin akéré ni ló fi rí wa ní àbíbò ni? Bẹ́ẹ̀ni tó tiẹ̀ la nǹkan mọ́ lérí bọ́ bá kọ̀ tó wá ṣáájú rẹ̀, ṣé àwa tá a dé ní ìsìn ẹ̀ kò yẹ kó kí wa kò yọ kíkí àbí?
Ẹ jọ bàbá ayé lóyún, kí ló ṣẹlẹ̀?
Èmi.
Ṣe gbéná sórí ni tí mo fẹ́ máa fi kí yín? Ah, Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe bẹ́ẹ̀ ṣẹ̀dé ṣe bí gbogbo iṣẹ́ ìwọ́sẹ̀ lẹ́sẹ̀ bọ́lẹ̀ ní ṣé kí ló dé?
Dákun, ǹjẹ́ o mọ̀ pé bàbá ọkọ tó fẹ́ òun ní bá ọ sọ̀rọ̀?
Ìgbà yẹn wá ń kọ́ ọ lẹ́yìn yẹn kọ́.
Ẹ wọ́n sọ fún yín pé kẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà, ẹ pé pàṣẹ plane bẹ̀ mọ́ ni síbẹ̀ náà ti yẹra nísìn.
Ẹ gbà mí.
Ẹ pẹ̀lẹ́.
Ọmọláyọ̀.
Ọ̀ká rẹ̀ láyé.
Jọ, ṣé òmìnira tó ń bá sọ̀rọ̀ ṣá?
Èmi.
Bàbá ọkọ ẹ.
Ó yà mí lẹ́nu.
Ẹni tó bí ọkọ ẹ. Ó dàbí pé ò ní sense. Ó ti ya wèrè.
Ṣé ò ponú ṣá? Ṣé ò ya wèrè ṣá? Ọjọ́ wo làárín fìyẹn bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹ? Èmi ló lálùgbàgà tó pè lọ́mọláyọ̀. Bàbá ẹ̀ mọ mọ́tọ́ o.
Ìwọ ni wọn tọ́.
Ẹ mọ mọ́tọ́ o.
Dáadáa ò lè já. Àbúrò pé yóò jí mi bí eléyìí lórí ẹ pé.
Nísùlù, like ni mo ṣe máa ń respect ẹ tí mo ń pè ní àǹtí Ọmọláyọ̀ àti. Mo gbọ́, mo mọ̀ pé ó ya wèrè, but díẹ̀ ní tọ̀dọ̀ ẹ, ibi títí ẹ pin sí ní tèèyàn míì ti bẹ̀rẹ̀. Màá ṣòṣègè fún ẹ, màá jẹ́ kó mọ̀ pé ó ya wèrè.
Jọ̀ọ́, ṣé mo mú sátífíkẹ́ẹ̀tì wèrè mi wá fún yín rí ni?
Òun wà bí wèrè.
Tẹ̀fí sọ wípé wèrè bẹ̀rẹ̀, wèrè ṣe kinní kan. Èmi ò ń ṣe wèrè, mi ò ń ṣe wèrè general orí burú yìí ni. Kí ló ṣe yín?
Wèrè Kollington ni ọmọ tí mò ń gbà tó ti ń ṣe wèrè general, wèrè Kollington lọ gbọ́dọ̀ jẹ́.
Ẹ wo bàbá ayé lóyún, ẹ ṣọ́ra yín o.
Ẹgbẹ́ sọ́wọ́ yé lóyún lọmọ tí mo bí ní ẹ̀wọ̀n ó kélé.
Ẹ wọ́n tẹ̀ mọ́ ayé lóyún gan, Canada náà wà tán ti ń kọrin nísìn. Ẹ bá má kọ́ tiwọn sẹ́ni give and take tí wọ́n ṣe yẹn, èmi ti láìkẹ́, èmi rò kàn fẹ́ ṣe TikTok ni. Mo ṣe ń wò, mo ṣe ń wò, mo ṣe ń down, mo ṣe ń down, bẹ́ẹ̀ ṣe wá kọ̀ tiẹ̀ nísìn, ó dà ìgbà tẹ̀ tí pàṣẹ mọ́ wọn lára ni.
Èmi mọ kọ̀ tẹ̀, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ̀yin ọ̀rọ̀ rẹ̀ yé mi, ọ̀rọ̀ rẹ̀ yé mi. Ọmọ ẹ̀yin ọmọ ẹ̀rọ
Daddy, ẹ filẹ̀, òun bá wo mélòó la rẹ̀ máa finish ẹ̀ sínsìn.
Mo sọ fún wọn.
Daddy, ẹ mọ̀ nǹkan, ẹ fòun lẹ̀ kó wá ń dulẹ̀. Ẹ̀yin ju level ẹ̀ lẹ́ máa bring ara yín low to our level, ṣẹ́ gbọ́.
Kẹ́yìn wọlé àbí ẹja wọlé náà jọ.
Ẹ gbé wọn wọlé, ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Ẹja wọlé.
Ẹ pẹ̀lẹ́.
Wo tó bá wà lè wín ni ẹ kọ́ fọmọ ọkọ àtọmọ àlè kẹfì ẹra yín bọ́ bá gba lùlù bá mi lù.
Daddy, ẹ mọ̀ kọ́ ní kí n má já wíìkì yẹn ní sùúrù.
Jà irọ́ jà ah go jà jà jà.
Àríran wèrè wo ló sọ?
Ẹ wọ́n wọ́n òkèlè wo kọ̀ọ̀kan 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 tí wọ́n bá ní kó wọn má jà, tí wọ́n bá ní kó wọn má jà sílẹ̀, ìjà wà lára tèmi, èmi ò fàgbà tèmi, wọ́n fi hàn lẹ́yìn.
Nígbà tí wọ́n ń gbé mọ́tò lọ Daddy.
Daddy, ẹ má jà. Òun jọlá ẹni tó ní má jà lẹ́ni òun bá wọlé. Daddy, daddy mú mi.
Ṣé wọ́n jẹ búrẹ́dì kò lọ sí? Ṣé búrẹ́dì aláàárẹ̀ ni wọ́n jẹ? Eré ìtàn rọ̀ mi.
Ẹni tó nọlẹ̀ tó nọlẹ̀ ilẹ̀.
Ní kò fún mi.
Oh,
Ìfẹ́ tó máa bá mi kalẹ̀.
Honest.
Ìfẹ́ tó máa bá mi kalẹ̀.
Ṣé àti ẹmọ kan tó ṣẹlẹ̀ lénìí? Tẹ bá rí bí ọ̀gá ṣe sọ̀rọ̀ sí mi. As in, lórí wípé mo kàn mo fọṣẹ wẹ̀. Ẹ jọ, ṣé tí a bá ṣe night, ṣé alẹ́ kan láti wẹ̀ ká tó máa lọ sílé ni? Ọ̀gá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, as in, I don't even get it, mi ò understand, lórí kí n lórí ọṣẹ.
Kàtà wo ló ń sọ? Oògùn tó fún mi ní hospital lọ gbé wá kí n lò ó.
Àwọn màdámù wọ́n ti da oògùn tó fún yín ní hospital nù.
Ó da oògùn tó fún mi lọ́sípítù. Kí ló fẹ́ sọ pé ó ṣòun? Kí ló máa mú tó máa lògùn? Ṣó fẹ́ ó fẹ́ kí n kú ni or what?
Ẹjọ ìgbà tó kú kọ́.
Ń gbọ́, mo ní kí ọmọ yìí bá mi kógùn mi, ó kàn sọ kàtàkàtà, mi tiẹ̀ understand kí ló ṣẹlẹ̀. Ẹ bá mi kógùn wà nílé kí n lò.
Ẹ òun sọ kàtàkàtà, ọpọlọ tiẹ̀ ń ṣe kàtàkàtà. Ẹ̀yin méjèèjì kan òjọ gbé kan ẹjọ́ wá ń ṣe rádaràda. Ó wá ń pariwo pé ṣé mo fẹ́ pa ẹni jọ, ṣé mo yọ̀bẹ tiẹ̀ ni? Àti pé tí n bá pa ẹ́ gan, ìgbà wo ni má kú ẹ gan ò ní kú? Àìkú ẹ gan, kí ló fi wúlò nínú ayé? Kí ló dà? Kí ni kókó ẹ? Kí ni ìwúlò ẹ? Ó better kó kúkú kú kó máa lọ nà ká lè máa wá táàkù nínú ayé. Ah ah. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ o tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Nǹkan tá a là mọ́ ẹ lórí ẹjọ́ mélòó ni wéètì ẹ̀ tó dẹ̀ dákú lọ gbọ́nrán fódìdí ọjọ́ 4? Ó wá sorun òyà, ó sorun òṣì kalẹ̀ sí hospital bí àwọn ẹbí ẹ̀ náà wọ́n wá ń ṣòṣì rádaràda, wọ́n wá lọ, wọ́n wá bọ̀ bẹ́ẹ̀ ní pọ́fọ̀ ṣẹ̀wọ̀n. Ìyẹn ò tún wá tó yín o. Lẹ́yìn ìgbà tẹ́ ṣe gbogbo rádaràda ẹ tọ́ lọ hospital, ẹ tún wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ tún wá wá sílé mi báyìí, wọ́n wá sílé mi, wọ́n wá sọ̀rọ̀ sí mi. Àbúrò ẹ tí ò lẹ́kọ̀ọ́ yẹn, ìyẹn ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi, ó dẹ̀ wá ń bẹ̀ ó wò pẹ̀lú bàbá yín tó rí jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ yẹn tó dàbí àlòkù tíbà yẹn náà. Ó wá dé nìsín, ó wá sọ pé ṣé mi fẹ́ pa, ṣé mo fẹ́ pa jọ, ṣé mo yọ bẹ́ẹ̀ tẹ́ ni? Kú tó bá máa kú, tó bá máa kú, kó kú dànù. I don't care.
Kí ni intention rẹ̀ lọ́wọ́? I don't understand. Èmi àti òní jà tẹ́lẹ̀, mi ò bá ẹja bí mo ṣe wọlé. Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni pé oògùn mi dà? I don't know, o ti ń ṣépè, o ti ń ṣe oríṣiríṣi.
Do you want to kill me? Let me know.
Jọ torí Ọlọ́run, ṣé bó ṣe lọ sí hospital yẹn, ṣé ọpọlọ ẹ ṣó ń rún bọ̀ ni? Ṣé ọpọlọ ẹ ń rún ni? Àbó ògbọ́ngbà tó pọ̀ ní ìsọ fún ẹ pé mo ti da oògùn nù, àbí kí ni nǹkan tó tún fẹ́? Mo ti dànù. Àbí kí ló ṣẹlẹ̀? Tó bá máa kú ni kó kú. Kí láǹfààní ẹ̀gbà onímọ̀kú ò ní kú gba ọgọ́ ló ní ṣọ́kú dànù. Kí ló ṣe é tó ń gbọ́? Kí ló kàn ẹ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀? So gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ látẹ̀kọ́, òun ké sí àbí? O fẹ́ dá sí àbí? Ṣó gbádùn ṣá? Kó ṣí wọlé lọ́jà rẹ. Àbí kí ló ń ṣẹlẹ̀? Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, tó bá sọ wípé o ò ní fún mi ní ìsinmi nínú ilé, ìwọ gan ò ní ní ìsinmi. Ọlọ́run bá gbọ́, o ò ní gbádùn ara ẹ. Ọmọ tó sọ wípé ìyá òun ò ní sùn, òun kò ní fojú ba ọrùn. Wo ló ṣe olórí burúkú ọkùnrin játijàti ẹran ọkùnrin lásán lásán. Ló ṣe olórí burúkú.
Kí ni mo ṣe? I married the wrong choice. I married the wrong choice. Ọlọ́run, I married the wrong choice. Òótọ́ fún mi lọ́sítítù kó lọ dànù. Kí ni ẹ̀ṣẹ̀ wo mo ṣe? Question tí mo bèrè ò tí pọ̀ jù náà. Èpè. Ash.
Obìnrin mẹ́ta, obìnrin mẹ́ta.
Kúdí.
Sá.
Kúdí.
Sá.
Oh, Kúdí.
Ẹ káàárọ̀ sá.
Oh, good morning. Ṣé o ti rí ìyàwó mi láàárọ̀?
Rárá sá o, ṣé wọn ò sí nínú ilé ni?
She's not in. In fact, ó ti pack àwọn box ẹ̀ and àwọn kan gan miss nínú ilé.
Ah, bó ni màdámù wá kẹ́rù lọ, wọ́n sọ nǹkan kan fún mi páwọn fẹ́ jáde láàárọ̀ yìí.
This is not possible. Kò lè jáde kó má sọ fún mi. She always tell me her whereabouts.
Ah, ọ̀gá! Ah, mo ní màdámù wá lọ báyìí. Ah, ẹ̀wọ̀n yín náà láti máa bèrè. Màdámù ò sọ pé wọ́n fẹ́ lọ síbì kankan fẹ́mi. Àwọn yín náà láti lè bèrè, ẹ̀yin náà lẹ lè mọ ibi tí wọ́n máa lọ. Bíbo ni màdámù wá lọ báyìí? Ah, mi ò mọ̀ o.
Bọ́kùnrin bá kaya sílẹ̀ á ní mo kọ̀ ṣòro, mo kọ̀ ṣòro gbogbo mọ́sùmọ́tọ̀ o, mo kọ̀ ṣòro gbogbo tó ga jẹ̀ mímì lọ, bí o sì tọmọ níbẹ̀ kí ni fẹ́ fobìnrin ṣe gan.
Okele. Ṣé o ti rí ìyàwó mi láàárọ̀?
Ah, èmi ni mo ṣí gèètì fún wọn nígbà tí wọ́n ń travel, wọ́n ti kó ẹrù jáde.
O ṣí géètì fún Òkèlè. Ó kó ẹrù, ó dẹ̀ ṣí géètì, ó lè tilẹ̀kùn kó pè mí pé kòkó ń ṣẹlẹ̀. Òkèlè.
Ṣé bẹ́ẹ̀ yẹn àti wọn lẹ́jọ́ wà nulẹ̀? Ṣé ẹ̀yin ò mọ̀ ń pa ẹ̀ ni? Èmi tí mo wà ń ta, báwo lèmi ṣe fẹ́ mọ conclusion yín? Nǹkan tó tẹ̀ yà mí lẹ́nu gangan ni pé dánfó ni wọ́n fi wá kó ẹrù. Mo ní à kó má jẹ́ pé sáìdì pákó ẹlẹ́ja ni wọ́n ń tàbáyé lọ. Èmi ò ṣe mọ̀ pé wọ́n ń travel.
Òkèlè, kí ló ń sọ mọ́ pa kí ni? Ìyàwó mi gbé bọ́ọ̀sì Faragon fi wá kó ẹrù, ó dẹ̀ ṣílẹ̀kùn kó lọ. Òkèlè.
Ẹ̀yin tó yẹ kẹ́ mọ gbàlù kẹ́ mọ jọ pé à ìṣòro kan kó nù gbèsè ayé yín pé à irú bí wọ́n ṣe lọ yẹn o, kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe ṣe nǹkan mi. Ṣé àmọ́ pọ́lọ́ yọ sọ̀rọ̀ màdá kó lọ́rọ̀ yín ni?
Òkèlè, ṣé mo wá bá ẹ rí pé ìyàwó mi ń fún mi problem àbí kí ni Òkèlè? Òṣì ẹ ti ń pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, ṣó mọ̀? Ṣó mọ̀? Ìyàwó tèmi fi bọ́ọ̀sì, ó fi kó ẹrù, ó dẹ̀ yẹ kó lọ.
Ẹ ńgbà tí mi ò ṣe mọ̀lẹ́bí yín, ṣé mọ̀ kí ni ẹ faraba láti gbà wo? Ẹ wo, ẹ wo, ẹ wo ọ̀gá, ẹ ní sùúrù.
Òkèlè.
Ẹ̀yin tó yẹ kẹ́ máa dúpẹ́ pé Ọlọ́run yọ sọ̀rọ̀ kó à ẹ dákun, kí ló wá ń ṣe àwọn ọ̀gá yìí ná? Ẹ̀yin tó yẹ kẹ́ máa dúpẹ́ pé Ọlọ́run tiẹ̀ yọ obìnrin kó, Ọlọ́run yọrú obìnrin kó nínú ìgbésí ayé yín. Ẹ tún wá ṣe filifilifilifili, ẹ ṣe filifilifili káàkiri. Tọ́mọ̀ tẹ̀ fún yín lẹ́fọ̀ọ́ jẹ̀gàn sí ẹ kẹ́ ẹ mọ̀ ṣe báyìí. Ṣé mọ̀dàmú tiẹ̀ mẹ̀fọ́ rò ni? Bẹ́ẹ̀ wọ́n bá tiẹ̀ jẹ̀fọ́, èèyàn ó jẹ̀fọ́ téèyàn mọ̀ pé à wọn kò rí yàn máa bẹ́. Ó lè jẹ́fọ́ úgú àbí kínní ẹ̀fọ́ gúre. Bóyá ẹ̀fọ́ gúre ni wọ́n ṣe fún wọn. Ẹ mọ̀ bọ́ ṣe ń gbọ̀n, ẹ mọ̀ bọ́ ṣe ń gbọ̀n káàkiri, tán sáré lọ sókè, tán sáré lọ sódò. Ẹ̀yin lẹ́mọ̀ o. Kálẹ̀ mi ni mo nírú ẹ̀ gan ni. Bí àrùtì ni màá lọ bá kó ẹrù tí ò bá kó dáfọ́ wa.
Mo ti délé wọn, wọ́n ní kò wálé. Matter of fact, mo ti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ gan, wọn ò rí. Yeah, a máa ń jà, a dẹ̀ máa ń settle ẹ̀. Bò eléyìí kò sí kankan, kò sí kankan tó ṣẹlẹ̀. Mo kàn jí, ó ti kó gbogbo ẹrù ẹ̀, ó ti lọ. Mi ò rí ìyàwó mi, ẹni kí n má wà worried. Ah, ok, mo ti gbọ́ yín. Ah, mo ti gbọ́ yín. Ok, ẹ ṣé.
Ọ̀gá, oúnjẹ yín ti ready.
Kudi, I'm not hungry. Mi ò jẹun.
Ah, ọ̀gá, ẹ jẹun lánàá náà, àárọ̀ yìí náà same thing, ọ̀sán ló tún ti pọ́n yìí, etí èéfín epo sínú, okùnú la fi ń gbé tìta.
Kudi, I'm fine. Don't worry. Mi ò jẹun, má worry. Shut up, Kudi, mi ò jẹun, má lọ. Shut up. Get out of here, Kudi. Out!
Ọ̀gá, ẹ jẹun.
Ah, bọ̀bọ̀ bọ̀bọ̀, irú ẹ̀kọ́ ló yẹ kó máa ronú. Ṣé ló yẹ kó gbàlù kó máa jó kọ́nà bẹ́ẹ̀ lé èṣù yẹn? Ọlọ́run yọ wàhálà kó nu ayé wájú kó ń kárí bọnú. Wọ́n tó yẹ kó gbàlù kó gbájú kó máa jókòó ní kọ́nà bẹ́ẹ̀ tán ìṣòro ayé ẹ̀.
O ṣeun.
Wájú kò síbi olóhùn ronú.
O ṣeun.
Pátá àwọn ènìyàn náà, stop now, stop síbẹ̀ now, stop ẹ̀.
O ṣeun o. O ṣeun o, torí ọ̀rọ̀ rẹ̀ ò yé mi rárá. Ẹ̀yin Olúwa tóbi lọ́ba, Ọlọ́run ti lé èṣù, ó lè kú ò láyé ẹ̀. Ọlọ́run yọ Sátánì, ó yọ kúrò náà gbèsè ayé ẹ̀. Léyìí tó wá yẹ kí wò ó súnmọ́ Ọlọ́run dáadáa pé tọ̀ Ọlọ́run, mo dúpẹ́ o, ogun tó sẹ́nu ọlé ayé mi ni o kọ́ máa gbérí mọ́ ọ̀wá kárìbọnú.
Gbérí mọ́.
Dákun, oore wo ń tóbi lọ́ba ṣe fún ọ?
Kò yé mi.
Ṣé ti oyún tó ní fún ọ tó ebi mọ tó ń tọ́ lọ́wọ́ ni, àbí tilé tọkọ fún, àbí tọkọ tó rà fún? Ṣebí wọ́n ló ń ṣe ọkọ lérí ẹ̀, ìwọ lọ náwó lérí ọmọ tó wá náwó lérí tó ń ṣe wàhálà lérí ẹ̀ yìí, kò fún ọ ní respect kankan rí.
Wọ́n ní
Àwa tá a jẹ́ òbí ẹ tí mo jẹ́ bàbá ẹ yóò sọ̀rọ̀ sí mi lójú ẹ ṣàkàṣàkà, àdélé tí ń sọ sí mi lẹ́yìn ẹ tó rí ọ wà ń bẹ̀.
ọmọ àlè.
Iná mi wá dùn pé eléri ibú ọmọ ọ lọ, eléri ibú bẹ́ẹ̀ sì kú náà gbèsè ayé ẹ, ọwọ́ à ń ronú, ọwọ́ à ń ṣe. Dákun, sóòlù ògùn fún ọ ni?
Daddy, ogun báwo? Mo kàn nífẹ̀ẹ́ ọmọ yìí, love ni, mo nífẹ̀ẹ́ ni.
Àlàyé love kọ́ nìyẹn jàre, love tí ò fún ẹ happiness, love tó ń gbẹ̀mí ẹ̀ gbóná all the time. Ọlọ́run yàgbà náà kó yọ wàhálà kó lọ ayé wájú kan. Bọ́bọ́, you no need to dey do like that, ṣe bí kíní. Ọmọ yẹn wọ́ ọ̀tẹ̀ náà.
Àtọ̀.
By all standard kò wọ́ ọ̀tẹ̀, kò deserve irú ẹ̀ náà.
Àtọ̀.
Wọ́n fi rẹ wọ́lẹ̀ ọ̀dẹ̀ ṣe bí kíní àdẹ̀ ń bá ẹ sọ ọ̀dẹ̀ ń ronú káwọ́ borí.
Àtọ̀.
Stop ẹ o, abeg, stop am, stop am, stop am.
O ṣeun tí o jẹ ẹ̀yìn bí ọ̀rẹ́ ti ṣe ni ìwọ ṣe. A wá gbọ́dọ̀ pẹ́ lérí à ń rojọ́ lórí ọ̀rọ̀ pòbìnrin kọ́. Ní tí a ṣe ni pé bóyá kí wọ́n pọ̀ ọmọ ọ̀dọ̀ ẹ̀ kó dáná fún, kó sì fún ní ohun tí ó mú kó sùn. Nígbà tí ọbẹ̀ jí, ara rẹ̀ ó balẹ̀, àbí kẹ kúkú bọ́ta kẹ atẹ́gùn lọ.
Jíjáde yẹn gan ló máa work.
Èyí ni dà.
Guy, look here, guy, go chow now. After we chow, a máa lọ lounge kan, máa chill. Tó bá dalẹ́, a máa wọ club. Tàbá dẹ̀ ṣe ń kó club lálẹ́ yẹn, máa fún ẹ lọ́mọ tó máa bá ẹ wà mọ́jú tó máa múnú ẹ dùn.
Ah, no, mi ò lọ club o.
Guy, mi ì béèrè opinion ẹ, mo ń sọ̀kan tó máa ṣẹlẹ̀ fún ẹ, ìwọ ni no. Mi ì ní kò sọ, mi ì béèrè idea ẹ. Ní tó máa ṣẹlẹ̀ mi sọ fún ẹ lájọ́ máa lọ ni. So down, kò jẹ́ ká lọ lọ freshen up.
Tóbi, ọ̀ya ǹdẹ.
Lẹ́nu.
Down, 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 down. Ó dẹ̀ mí ní ọ̀tẹ̀lẹ̀ yín, nǹkan ní gé nǹkan kan ni.
Rárá o, má worry. Ẹ má worry sir.
Ẹ̀mí ọ̀tẹ̀lẹ̀ yín sẹ́.
No, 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 ẹ má worry.
Ọmọ pé bí wọ́n ti ń ṣe ìtọ́ bá mú lọ, ó lè lọ yó kọjá ìyá, àmọ́ tèmi bá tẹ̀lé yín, ń máa control.
Tó bá yóò máa mú wálé.
Má jẹ́ oyó.
Ẹ ó lè yóò dáàdi.
Àkọ́dá.
Ìyẹn tó máa ń pa àwọn memory yẹn rẹ́ lórí ẹ̀ dáadáa. Á wà òkè. Ah, ẹ jẹ́ kó wà.
Àwọn tèmi ṣe fẹ́ tẹ̀lé yín nítorí pé tí n bá tẹ̀lé yín kò ní yó. Tó bá fẹ́ mọtí, èmi ọkọ̀ sàn ẹ̀ torí kò dáa kí ọtí ọ̀pọ̀ ń gbèsè ayé.
Inú ìyẹn má wulẹ̀ tẹ̀lé ẹ̀mí àgbé wálé mi ò yó.
Ṣé wọ́n mọtí?
Yé, mo mú yàtì.
Wọ́n máa kọ́ bó ti wà yìí.
Yé pa. Ẹ sà, ọtí ìpàgọ́ lójókòó ti yín sà. Mo mú wẹ́tẹ́, mo mọ tí mo mọ mú, mo mú tábàtà.
Ń bọ̀.
Mo ní mo mọ tí mo dẹ̀ mọ mú.
Ọ̀ ń mọtí, o sì tán mọ mú.
Àgàn.
Ẹ dákun, ò níyàwó ńlé?
Mo ní.
Ó níyàwó ńlé.
Ẹ.
Bó ti wà yìí, ọ máa fagbó?
Rárá, mi fagbó.
Ọ̀ ń fa loud? Arizona.
Ẹ sà, anything fífà mi débẹ̀ bọ̀ tó wáyé pé kí wọ́n mu ọtí kó mu nǹkan ẹ mọ̀ kí wọ́n ah.
Kódà kódà kódà, ẹ̀yẹ ẹ̀ṣẹ̀ ni kí ọkùnrin ó níyàwó ńlé kó tó máa ṣe sìnà. Kódà.
Ẹ ṣe ra àmúlá, ẹ ṣe rẹ ẹ sà.
Ṣé ń gbà kékeré?
Àti gbàgbà náà sà.
Ojú kan làdá mi ní títí dọ̀là láti gbà tí ìyá ọ̀rẹ́ ẹ̀ ti kú, n ò gorí obìnrin kan.
Ẹ jẹ́ àjọ lọ club sàmà fẹ́lẹ́ tó máa wà pẹ̀lú ẹ̀yin náà mọ́jú sà.
Sọmọ alátakárà fún ṣìnà.
Ẹ ẹ lè àwọn tó bìzà tó máa mú yín zẹ̀ tó máa gbé yín travailler.
Mo ti wà yìí. Mo ti wà yìí. Mo ti wà yìí.
Bàbá.
Mo ti wà yìí. Ń lè sẹ ń lè sẹ fẹ́.
Èmi wá bá yín dáàdi láàárín mi àti yín, èmi máa jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ kó wá bá yín lé. Ẹ̀bùn tẹ́yìn bá ń ṣe tọ́lẹ̀ ń bá rí bó ṣe ń lọ, òun náà wà motivated láì tí gbé ìrònú kúrò lára, kò ní dàbẹ̀ ní pé ó ń dẹ́ṣẹ̀.
Ṣé yóò lò bí ọjọ́ 2 lọ́dọ̀
Ah ah, ọlọ́sẹ̀ kankan mo rò ó.
mi? Ń fọmọ tí ọ̀la yà ó.
Ah ah, ẹ̀yí èyí rẹ̀ ẹ̀ dàgbà má làbẹ̀.
Má jọrọ.
Ta lélẹ̀?
Kí ló mean by talent?
Who are you? Ta ni ẹ́?
Who am I? Ah, ṣó ń joke ni? Èwo ni who are you, ta ni ẹ, kí ló ṣe ẹ after many rounds?
Me and you.
Yes, of course.
Now, Nínú ilé mi.
Ah, orí mi.
Báwo ló ṣe débi? Báwo ló ṣe wọnú ilé mi?
Ṣàlàyé, don't shout on me now. Àjọ gbádùn ara wa ni. Ó pàdé mi ní club, ó ló fọ́fáyé, ó káyé jẹ. Ó ní ká lọ́nu mọ́tò, mo gbà. Gbà tó yá, ó tún change mind ẹ̀, ó ló like inú mọ́tò mọ̀. Ní pé òkè o, ilé ẹ̀ ó máa wà comfortable fún wa. A dẹ̀ débi, ó dẹ̀ ní who are you, báwo lè débi? Mi ò like ẹ.
Èmi àti ẹ pàdé club, lọ́nu mọ́tò, délé, God.
Ṣé ká ṣe sẹ́ni?
Leave my house now. Wà ṣe kí ni sí?
Gbogbo yẹn
Up ìta.
Èmi ò mọ̀.
Hello? Up now, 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 now.
Up now na farabalẹ̀ jọ nígà, don't shout on me. You don't have to shout on me. Ah, èwo ni gan? Ah God, I don do mistake. Ṣé òun ló fuck up now?
Leave now. Jáde nínú ilé mi.
You don't need to shout, I go comot. Má pariwo. Ah, wọ́n ti fún mi lówó tèmi ni o. Bó bá ṣe yẹn, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀. Àṣà sè ni ẹ. Ah.
Olóṣó. Fuck.
Mọ́mí, ẹ kúlẹ̀. Mi ti àmọ́ reason tó yẹ sùn síbí báyìí. Mọ́mí. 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 Mọ́mí ṣe. Mọ́mí. Yeah! Mọ́mí. Mọ́mí. Kò sí pọ́ọ̀sì. Mọ́mí. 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 Mọ́mí.
Aya mi, torí ní ọjọ́ tí o ti kọ́kọ́ wá sọ́dọ̀ mi báyìí ni mo ti wò pé ah, ìyàwó rẹ̀, ọmọ yìí ó mójú lọ sọ́jà ni. Ìyàtọ̀ sí sowó náà obìnrin, inú mi dùn. Tó wá rí bí o ti wá da ìyàwó ẹ̀, ẹ bàrà yín kalẹ̀.
Àmín.
Ẹ bí ọkùnrin àbúrò, ẹ bóbìnrin àbí láìpẹ́ láì jìnnà ẹ bí ìbejì làǹtì làǹtì.
Àmín.
Ọ̀gá rẹ̀ aya mi, àǹkó láti ẹ̀wọ̀ ọ̀gbìn Chelsea.
So, Daddy, kí lẹ wá fẹ́ jẹ báyìí?
Àwọ̀ kò sí ohun tó gbé fèmí tí mi ò jẹ.
Daddy, Sherry, a ní anything tẹ́ bá fẹ́ jẹ nílé. Mo ní basmati rice. Yes. Mo ní àmàlà àti ẹ̀fọ́. Tó bá dẹ̀ jẹ́ ewédú àti gbẹ̀gìrì lẹ fẹ́. Tó bá jẹ́ iyán àti ẹ̀fọ́ ẹlẹ́gùsí. Mo ní ìyẹn náà. So ẹ̀yin ẹ̀kọ́ sọ fún mi kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ gangan.
Ẹ̀yin aya mi, sórí máàsì ni ènìyàn dá, àmọ́ tó bá jẹ́ pé ìyẹn lọ́rọ̀ Ọlọ́run, àbámàlà àbẹ́bà, gbogbo ohun tó bá ti rọ̀ Ọlọ́run ni ó gbé wá fèmí.
Ṣẹ̀dẹ̀ rí, mo ní protein o, like bíi bọ̀kọ̀tọ̀, goat meat, panla, coca fish, ìgbín, everything.
Nǹkan inú ẹran da.
Really? Mo dẹ̀ máa surprise mo máa surprise ilé. Mo ń bọ̀, Daddy, mo ń bọ̀.
Daddy ò ní jẹ basmati o.
Mi lè jẹ
Basmati.
Ẹ mathematics ọ̀dà, kò sí bí ẹ ṣe lè jẹ mathematics náà tí ọpọlọ rí ó pè. Wo ẹ̀yin ara tá à ń sọ, ẹ̀yin ṣé kí n má tọ̀ ìyàwó lọ fẹ́ yìí. Aya rí lọ́ọ̀dẹ ọkọ tí Yorùbá máa ń sọ òun gangan rẹ̀ ó yàtọ̀ sí wèrè ẹ̀yìn mọ́láyọ̀ tí bí o. Ilé gangan lobìnrin tí ẹ̀mí ń ṣàdúrà fún obìnrin. Wo láìpẹ́ láì jìnnà ẹ bí ìbejì làǹtìlàǹtì fún ẹ. Mo sọ bẹ́ẹ̀.
Mi ò tiẹ̀ lè bá yín argue, Daddy, kọ́sà àgbà tí mo ti fẹ́ kò fún mi wàhálà kankan.
Kò lè fún ọ, àtọ́jú ló ti mọ̀ ọmọ tó bá da àti kọ́lọ̀ ló fi dá mọ̀. Kọ́lọ̀ ti bí ṣàgbẹ̀ lójú yòrò yòrò eléyìí, abracadabra.
Sorry, Daddy. Hello? Ah, jẹ́ kí n pè é padà jọ, màá pè é, mo busy at moment.
O ti ṣe tán.
Babe, kí ni mo gbọ́ tó ń sọ yẹn? Ó máa pè padà. Ah, ó tún ti bẹ̀rẹ̀ o. Pè lọ́wọ́ játijàti rédèrèdè tẹ́jọ́ gbéra yín kiri àbí?
Baby, àwọn ọ̀rẹ́ mi ni, calm down.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ òṣìwò, àbí kò fẹ́ jà fún ìwà àtọ̀wọ̀n ọ̀rẹ́ ẹ̀ ni? Kò fẹ́ jẹ ìwà àtọ̀wọ̀n ọ̀rẹ́ ẹ̀ ni?
Èmi ló ń parọ́ fún nígbà ìwà àtọ̀wọ̀n ọ̀rẹ́ ẹ lẹ́jọ́ ń sọ̀rọ̀ lórí fótó sọ pé I will call you back later. In fact, ká ní mi ò tètè wọlé pé orí mi ni ó fẹ́ sọ pé I miss you and I love you. Ó bí ọ̀dẹ̀ ni mí, ó bóyá fool ni mí, àbí?
Àdìó, ẹ̀yìn táyé ìyàwó ẹ̀rí àbí Kẹ́hìndé?
Òun náà ni ẹ, òun nìkan ló wà nílé, òun ni. Ẹ jẹ́ kí n pè ọ̀rẹ́ mi.
Pé wọ́n.
Switch off ló ń sọ ṣe bóun.
Ṣé ti rí? Daddy, ṣe rọmọ tẹ bí? Torí ìgbà tí mo sọ̀rọ̀ ń sìn, ẹ fẹ́ máa sọ pé bóyá wọ́n change mi. Ṣé rọmọ tẹ bí? Ṣe bọ́kùnrin lẹ́yìn náà? Ṣe bọ́kùnrin lẹ́yìn náà tẹ bímọ ọkùnrin tẹ́ lè train ẹ̀, tẹ́ lè sọ fún pé kò yẹ kéèyàn máa ṣe ṣìnà, kéèyàn máa ṣàgbèrè? Òun ló pè wọ́n sí tán ní pé switch off. Wọ́n ṣe máa ṣe nìyẹn. Ẹ máa mú orúkọ girlfriend, ẹ máa store ẹ̀ bí mechanic, bí vulcanizer, bí dry cleaner, small chops. Ọkùnrin kó máa store orúkọ wọn girlfriend ẹ̀. Ó bí àdìdìrín ní mí. Ẹ ti bára yín sọ̀rọ̀ tán, ẹ ti wá ó yá ìwọ pè pé pé.
Ẹ wo, ẹ̀yin Ọlọ́run ó fún yín yanjú. Ẹ̀yin Àdìó, tó bá ṣe tán rí mi lé. Tó bá ti ráyè rí mi lé o.
Kí ni?
Rí mi lé o.
Daddy, ẹ jẹ́ yá sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ẹ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Kẹ́ pọ́nmọ́ yín kẹ́ bá wí.
Babe, calm down.
Ibo why tó ṣe stress mi báyìí now? Why tó ṣe stress mi báyìí?
O ti embarrass ẹ wájú.
Ìwọ ní pé mo embarrass ẹ.
Ọ̀rẹ́ mi mo bá
Ìwọ náà ṣe gbé mi lẹ́mi gbọ́dọ̀. Ó ṣe gbé mi lẹ́mi gbọ́dọ̀.
Babe,
Ó ṣe gbé mi lẹ́mi gbọ́dọ̀.
You know I love you.
I don't love you.
I cannot cheat. See, it's my friend. I cannot cheat on you.
Mo sọ switch off. Ẹ ti ní particular sim tẹ máa fi bára yín sọ̀rọ̀. Ó ti yọ kúrò. Ó ti wá lọ tọ́jú ẹ̀. Tó bá ti ní láti pè àwa fi sí ní táwa fi ẹ̀.
Ó kàn wá coincidental pé mo sọ pé màá pè padà torí má bínú, yá má bínú.
Did you just?
Kí ló jẹ́ tí mo ṣe? Ẹ wo bíbá ṣe rí, ẹ fi gbogbo òyìnbó tẹ̀ ń sọ lẹ̀. Ẹ ń sun ohun òṣì, ohun ìyàlẹ̀ ń sùn yìí. Ohun tẹ̀ ń sùn kò ń ṣe ohun gidi. At this time táwọn ẹgbẹ́ yín ṣiṣẹ́, tẹ́yìn wá mú ohun ìyà nílé ẹ̀gbọ́n yín, tẹ́ wá láì dáná, ẹ tún wá ṣe tán torí yín ò bá tiẹ̀ pè tẹ́ ẹ mọ̀ pé chair wọn máa fi jókòó ní ṣé wọ́n ní pé kó máa sùn sórí ẹ̀, ẹ tún sùn síbẹ̀.
Àǹtí Dámilọ́lá, ó dá omi sí mi lára.
Wo Ayọ̀, mo dẹ omi sí ẹ lára. At this time ó yẹ kó ní no, ìwọ náà wò nígbà tó dé lánàá sí tó kẹsẹ̀ lẹ́sẹ̀ òṣì tó ṣàrà lọ rábọ̀ tó ń ṣe ṣàrà lójú alára fún rẹ̀ tó lọ sídìí fíríjì mi, èyí tó fẹ́ jẹ ó jẹ, èyí tó fẹ́ munch ó munch, èyí tó fẹ́ mu ó mú. Ṣé ìgbà tó di èní tó bá jọmọlúàbí kan ní ẹ tó kọ́ tó dé ẹgbẹ́ kọ, ṣé kò yẹ kó sọ pé àǹtí Dámi o, kí ni nǹkan tá fẹ́ ṣe òun, kó wá lọ sọ́jà, kó wá lọ rẹ oríṣiríṣi kó dẹ̀ ṣe bọ́ ìgbà tó pẹ̀lú òde tí pé débẹ̀ ni mo ṣe ni pé kí n mú omi o, kí n fi ju ẹ, because ó lè jẹ́ pé òun wèrè ló ń sùn. Ṣó yẹ?
Ṣé mo nǹkan tó jẹ ṣá? Because you're my brother's wife. Ta ni pé ẹlòmíì ló bá mi dán nǹkan tó dánwò yìí, I will treat your fuck up. Dami.
Ó rí bó ṣe ṣe, ṣé èmi ló ń pè Dami? Orí pé ó rude, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó rude gan. Èmi ló ń pè pé jọ tó yọ lọ́hùn àwa pé tó sọ pé tó bá jẹ́yàn mi jọ your brother's wife kúrò èèyàn mi ni, kí ló fẹ́ ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe? Ṣe bẹ́ẹ̀ mi ni? Ṣe bí èmi ni? Ó yá nà mí, nà mí. Màá sọ fún ẹ̀gbọ́n tó fẹ́ nà mí, ó yá nà mí.
Ṣé wèrè lélẹ̀? Are you mad? Ṣé ó já wèrè ni?
Oh, you're weak.
Ṣé wèrè ló ń ṣe yìí ni? You think bóyá mẹ́ni tó rí yìí wọ́n kọ́ mi dáadáa, èmi ló ń sọ̀rọ̀ sí ẹni àbẹ́ yẹn. Ó ṣe èrè ló mad ni.
Calm down. Why tó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni tó jẹ́ pé ó máa ń fa drugs?
Mo ń fagbó.
Yé, mo kú.
Yes, mo ń fa cocaine.
Ah, èmi
I smoke everything. If you try that with me next time, I will treat your fuck up.
Ayọ̀ owó ayẹ kó lọ sí rehab. Èmi kọ́ ni mo máa kí ọ̀ ṣe bí wèrè.
Oh, really? Má worry, mo fún ẹ lélẹ̀. If you try it with me next time, má deal pẹ̀lú ẹ.
Ó jọlá pé mo fẹ́ ọ, ẹ wá fẹ́ mi nì, mi fẹ́ nú ẹ̀.
Ìwà ni, ìwà ni, ìwà ni, ìwà rẹ, yẹwà rẹ o. Tàbádìjú kẹ́ni burúkú kọjá, tẹ́ni rere máa fi tẹ̀lé, a ò ní mọ̀.
Oye. Oye, oye, Alpha, oye, where your money?
Dey inside.
She no come out.
E get something wey I wan tell you.
Wetin be that?
So mummy ẹ tó máa ń ṣe kí ni ẹ lò jẹ́ kí n ló máa ń gbójú sókè ní jẹ́ kí n ráyè tiẹ̀. Oye, mo like ẹ gan. Serious, mo like ẹ gan. Mo fẹ́ fi ẹ ṣe main girlfriend mi. Ó ti yẹ main girlfriend, no side chick, trust me.
Oga Dare.
Eh?
You think say I no know?
That what?
I know say you get girlfriend now.
Oye, you too sharp. Ṣé orí fọwọ́n yẹn lẹ̀?
Ẹ sáré wá ni ọmọ tó kàn máa sáré wá tá máa sáré jẹ normal normal, but ìwọ main girlfriend, ṣé o máa tọ́jú ẹ, Brazilian hair, wig, anything tó bá fẹ́ máa ṣe fún ẹ. Trust me now, as a big boy. Ó yẹ kó mọ̀ náà.
Jare. You wey I dey see you and your babe for shop when I dey do love me, love me, love me.
Ẹ mọ̀ mi. Trust me now, ó mọ̀ mi, big boy ni mí.
Ah, Dire, ṣé o wà ókè ṣá?
Ẹ̀mí ò tiẹ̀ mọ̀.
Ṣó gbádùn? Ṣé kò yẹ kó òun kún sọmọ mi létí ṣá?
Àmì ìkùn sí létí, wíìgì ló bo etí ẹ̀yìn, mi lè kùn sí létí.
Ṣé wèrè ń ṣe lé ni? Ṣé mi gbọ́ bó ṣe ń dún yìnbọn òṣì bí orò mi ò máa gbọ́nu lé ni? Tó kàn ń kúnkún òṣì sọmọ mi létí, rò pé mi ò máa gbọ́nu lé ni.
Irọ́ o. Ah.
Hey, ṣé you see your life? Dre or four men wey dey this our street, wey dey this Lagos, wey dey this Nigeria. Dre, na you wan dey hold you for one corner. As you don dress like this, dey rub rubbish for your face, dey put that thing wey be like ororo for your mouth. I don know say no be handout you wan go collect, na rubbish you wan go do. See eh, you no even collect anything again. Oya, inside.
Mọ́mí Oyinye.
Ṣo gbádùn? Wọ́n láyéláyé ẹ̀ mi ìfọwọ́mọ mi báyọ̀ ṣeré o.
Ẹ calm down.
Sórí ẹ yìí ni láyéláyé ẹ̀ ni mo sọ.
Mi ò ṣẹ́rí.
Tó bá ń ṣòṣì ẹ̀, tó bá ń ṣe fine boy ẹ̀ for your life, má tún jẹ́ kí n rí ẹ pẹ̀lú ọmọ mi mọ́.
Ah.
Ṣé àwọn wèrè tó ń kó kiri yẹn náà ni kò máa kó kiri? Ṣé èmi ń ṣiṣẹ́ tí mo fi ń tọ́jú ọmọ mi ni? Ṣé irun tó wà lórí ẹ̀ gan ṣọ́ bí ẹ dá? Ṣé olè tó bá ta gbogbo ṣọ́ọ̀bù ẹ̀, ṣó ra irun tó wà lórí ọmọ mi?
Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, àbúrò mi lóyinye.
Ṣé o lè
Mo ń sọ fún pé ah, ilé alẹ́ ti ṣú o, pé màá yìn alẹ́, mo ń advice ẹ̀ ni. Ẹ dẹ̀ ní pé mo ń kùn sí létí. Báwo ṣe máa kùn sí létí? Ẹni tí gbogbo wíìgì ti bo etí ẹ̀.
máa gbọ́ wèrè chief adviser, máa gbọ́ wèrè chief adviser, wọ́n advice oyin èwo làbúrò àbúrò ó ń ṣe èmi àti ẹ̀ tán ni. Ṣé mi àti ẹ̀ tán family ni wá ni? Yorùbá ni ẹ́, Ìgbò ni mí, èmi àti ẹ̀ ò tán, mo ti kọ́ lẹ́kọ̀ọ́ ní Yorùbá inú mi ṣe dán. Èmi àti ẹ̀ ò tán, èmi àti òun ṣe family rárá. Láyéláyé ẹ̀ ni mo sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Báwo lẹ ṣe mọ̀ pé mi sanwó lé?
Àbúlé burúkú ni ẹni, ṣé gbogbo sórí ẹ̀kọ́ la máa ń gbọ́n bí ni? Gbogbo rẹ́kọ̀dẹ̀ ò mọ ṣọ́ọ̀bù mi ni.
Ìyá.
Gbogbo obìnrin tó wà street ibi láti wá ń ṣerun, gbogbo fíìmù ẹ̀ la máa ń gbọ́n bí.
Ẹgbẹ́ nu jákèjá ọmọ yín kò fáìn, kò fáìn.
Àbúlé burúkú lélẹ̀.
Ẹ̀yin kò, ẹ ní sùúrù náà, ẹ̀yin dúdú, ọmọ yín pupa. Báwo ló ṣe jẹ́ náà?
Orí ẹ̀ ló dàrú, ṣé ọmọ bàbá ẹ̀ ni?
Ṣìnà wèrè tẹ́ ìṣe lẹ́fi bọ́mọ pupa, ẹ mọ bàbá ẹ̀.
Ṣé wọ́n ọmọ bàbá ẹ̀ ni?
Kí ló kàn mí? Àti gbọ́ nù tọ̀ pé ẹ ṣe ẹ ṣe
Olóṣì oní white and black wèrè ìdọ̀tí òṣì náà ni. White yìí mo mọ̀ pé ó ní tó 15. Wèrè ṣòkòtò ẹyọ kan ṣe náà ló máa fi ń wọ̀.
ó fìtì mi ni. Ẹ kúkú sọ pé ẹ láìkì mi ni, ẹ láìkì mi ni, ẹ láìkì mi ni.
Ṣòkòtò ẹyọ kan yìí ló máa fi ń wọ̀. Ṣòkòtò ẹyọ kan yìí ló máa fi ń wọ̀. Olóṣì láíláyé ẹ̀ ni mo sọ. Má tún súnmọ́ ọmọ mi, má jẹ́ kí n rí ẹni gbé egbé ọmọ.
Ẹ má tọ́ bọ̀ mi lójú o, tẹ́ bá tọ́ bọ̀ mi lójú, ẹ má gbá etí mi.
Má gbá etí ẹ̀. Má gbá etí ẹ̀, má jẹ́ kó yẹ pé mi ò kí ń ṣe Yorùbá.
Ẹ gbà, ẹ gbà.
Má gbá etí ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ lè ṣe kankan, ẹ bó ṣe rí. Gbogbo nǹkan tẹ́ ní ṣọ́ọ̀bù, kò sí kankan ní ṣọ́ọ̀bù yín, gbogbo ẹ̀ ti kùtà.
Idiot olóṣì. Wèrè kò sí ọkọ ní ṣọ́ọ̀bù tèmi. Iṣẹ́ ọwọ́ lèmi ń ṣe.
Ẹ ní kankan, ó ti yé yín.
Iṣẹ́ ọwọ́ ni mò ń ṣe.
Ọkàn máa yẹ ẹ jẹ́ kó ṣí tẹ.
Iṣẹ́ ọwọ́ mo máa ń gbowó sẹ́fíìsì mi ní iṣẹ́ ọwọ́ mò ń ṣe lóṣù.
Iṣẹ́ ẹsẹ̀ lèmi ṣe, iṣẹ́ ẹsẹ̀ mo ṣe.
Ìwọ ló ń tajà wèrè olórí burúkú. Mi ìmọ̀ tó kó sórí igbá. Oní white and black.
Òun rè, òun rè, ọtí ni tẹ́ bá fẹ́ rántí kẹ́ ẹ mú.
Àbí ní ti waiters. Olóṣì. Orí ẹ wo bàtà sí wèrè wọ́sẹ̀sẹ̀ tó ń tó sí ọmọ tèmi.
Mi ò lè, ẹ kúkú sọ pé láìkì mi. Ẹ sọ pé láìkì mi kẹ́ ẹ sọ̀rọ̀.
Olóṣì ọmọ mi sí kọ́nà. Ìwọ ọmọ mi sí kọ́nà.
Mi ò ń ṣe irúṣẹ́ yín, ó ti yé yín.
Olóṣì kò ní tìjú.
Ẹ ṣe.
Ọkùnrin tó bá tẹ̀ sí ń gbé yẹ̀rìngì ṣe tó máa ti mọ̀ pé useless human being ni.
Ó pè mí ni, fine boy ló ń lo yẹ́rìn, ó pè mí ni, ó pè mí ni.
Useless human being ni ẹ, idiot. Olóṣì owó eré oníradàradà white and black òfò iná.
Jẹ́ ẹ̀ tiẹ̀ palẹ̀ mọ́ gan ìjọ ẹ.
Wait, ṣé ó le tó yẹn ni?
Bọ̀dá mi, ó le jù bẹ́ẹ̀ lọ. In fact, bí mo ṣe ń wọlé ló ṣe ń bọ́ta. Mo tún kí kò dá mi lóhùn. Tí ó bá ń ṣe iṣẹ́ rẹ̀ bí mo ráyè gbogbo eléyìí ni. Ẹ̀yin tẹ́lẹ̀ tí bá sọ̀rọ̀ pé kí n wá ni mo ṣe wá náà.
Bá sọ̀rọ̀.
Insult ni tẹ́ bá rí bó ṣe insult mi, insult ni náà kí kó má dá mi lóhùn. Ah, ọlá yín ló jẹ o, ọlá yín ló jẹ.
Àbúrò, calm down ṣùgbọ́n ọlá mi tó ti ń jẹ̀bọ̀ náà ni kò máa bá mi wò mọ́ lára. Jọ mo bẹ̀, ọlá mi ni kò máa wò mọ́ lára.
Bọ̀dá mi, tí mi bá calm down, kí ni mo fẹ́ ṣe? Ẹ sọ, tí mi bá calm down, kí ni màá ṣe? Ọlá yín náà làwọn máa wò mọ́ lára. But bro, I really need to talk to you. Can I ask you something?
Why not? Go ahead.
Ẹ dẹ̀ ní bínú.
Bínú bí báwo, béèrè kan tó fẹ́ béèrè jàre.
Bọ̀dá mi, kí ló dé tẹ̀ ń bẹ̀rù obìnrin?
Èmi bẹ̀rù obìnrin? Kí ló mí? Ṣé òun wá èmi ni?
Mi ò wá ẹ̀yin. Bọ̀dá mi, you are not a man enough. Mo mọ àwọn ọkùnrin náà. Mo mọ báwọn ọkùnrin ṣe bó tó ṣe máa ń ṣe bí ọkùnrin nílé wọn. Ẹ̀yin, it is just like the opposite. Instead, kó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń pàṣẹ nínú ilé yín. Ìyàwó tẹ́ fẹ́ ló ń pàṣẹ lé yín lórí. Ah, ah, èmi náà ní boyfriend now. Mo mọ tí bá ṣe báyìí, mo mọ bí boyfriend mi ṣe máa halẹ̀ mọ́ mi. Ẹ̀yin ò kí ń halẹ̀, ẹ̀ kí ń show, ẹ̀ kí ń ṣe anything. She will insult you, a máa gbà mọ́ra bẹ́ẹ̀. Me that I'm your sister, tí mo jábúrò yín, I can't do anything because ẹ̀yin tẹ́ jẹ́ gbọ́n mi, you are not taking any action. But then you're not a man enough. You're not a man enough. You need to act fast. Ẹ ní láti act fast. Ẹ wo, ṣe rí? Obìnrin ò lè lóhùn ò ní ṣèṣe obìnrin o. Ṣe understand? Tó bá lóhùn gbé wèrè ẹ̀dẹ̀, ẹ̀yin náà ẹ alẹ̀ mọ́. Ẹ alẹ̀ mọ́. Tó bá show 2% fún yẹn, ẹ show 20% fún. So, brother mi, you need to do something. You are not capable enough. You need to do something. And you're not like this before. I don't know what is going on.
Ayọ̀mídé.
Bùdá mi, you actually need to do something about these things. Èmi nìkan mo lè sọ tọ̀rọ̀ fún yín o.
Obìnrin mẹ́ta.
Kí lè lè? Lọ́sàn-án mọ̀.
Ọ̀gá.
Kásán. Báwo ni?
Ẹ ọ̀gá, ẹ má bínú sá, mo ní kí wọ́n rán yín létí ni pé ọ̀túnla ni burial ẹ daddy wa.
Tomorrow?
No, ọ̀túnla sá.
Oh, mo rántí.
So mo dẹ̀ ní kí n tún wá rán yín létí pé mi mọ̀ bóyá ní one or two things tí mo fẹ́ bá yín ṣe kó tó di pé mi lọ.
Oh. Kúnlé, má worry. Mo lè manage ara mi.
Thank you, sir.
Mi ò ṣáà nítorí pé òun bá mi ṣiṣẹ́ kí n ní kó má ní time fún family ẹ̀. Besides, lọ kó lọ prepare fúnra ẹ̀ náà. Kò sí gbọ́.
Thank you, sir.
Mo dẹ̀ ti conclude pé kó má wá abiṣẹ́ lọ́la, so wàá lè ní enough time pẹ̀lú àwọn family ẹ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Màá send 100K sí ẹ kó fi kún kan tí wọn náà ti ní. So wàá Okay.
Ẹ ṣé gan sir. God bless you, sir.
Okay, thank you.
Nǹkan tó wá yà mí lẹ́nu kó wá ń ṣerú àwọn ọ̀gá bí ọ̀gá ṣe dá sí wa tó kí sáwa nìkan náà dá sí o, bọ́n ṣe dá sẹ́bí bẹ́ẹ̀ ni wọ́n dá sí ara. Ṣé irú wọn ló wá yẹ kí wọ́n wá kó sírú ẹ̀ páńpẹ́ obìnrin báwọn?
Mo máa rò pé mi nìkan ni mò ń ronú. Ọ̀gá ṣe dáa tó, kó wá jẹ́ pé àwọn ni wọ́n máa kó sọ́wọ́ àwọn ọmọ wàlẹ̀ àṣírí yẹn lójoojúmọ́.
Àwọn ọmọ rẹ̀ rí ayé nù. Àwọn ọmọ rẹ̀ rí ayé nù. Àwọn bí táwọn náà ti rìnnà pàdé wọn, torí wọ́n ní bàbá ṣe rìn báyìí ó là á kó ni. Tó bá jẹ́ pé àwọn náà tí wọ́n bá jẹ́ onírìn ìdàkejì lẹ́gbẹ̀ẹ́ kejì ni, èmi ò rò pé ó yẹ kán pàdé irú obìnrin bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ rí sọ ọ, wàláhì ẹ rí sọ bọ̀. Àdúrà ló yẹ ká máa fi ràn wọ́n lọ́wọ́ pé madam tó wà nílé yẹn kọ́ ló ń kó sí nínú ìyẹn ló lè fún ọ̀gá ní dùnú, ìyẹn ló jẹ́ kí ọ̀gá láyọ̀. If not, ọ̀gá ò ní pẹ́ kú o, wàláhì.
Wo wọn fọ èmi ṣé mo ṣe wà, mo jọ aládùúrà lójú ẹ àbí mo bọ́ ṣé wò mí, mo jọ Solomon lójú ẹ, èyí ọba Solomon, mo jọ àfa jẹjẹ àbí mo jọ ọmọ mi jí o.
Ẹ̀yìn ṣé yẹn wá ní kí n má lè gbàdúrà ni?
Àdúrà tí wọn àwọn náà ní ìṣòro wọn, oníkálukú wà ní kárí àtú ni, oníkálukú ní kárí problem ẹ.
Èèyàn nígbà tí wọ́n sọ ń sìn ẹni ọ̀gá dá sí ilé, ó dá sóko, ṣé ọ̀gá dá sẹ́yìn?
Ṣé mo ní wọn dá sí mi ni?
Ẹ kí ló dé wà lè fàdúrà ràn wá lọ́wọ́?
Kí ló dé? Oníkálukú gbàdúrà tẹ ni. Èmi ń bọ̀ lèmi náà ti lè fẹnu mi gbàdúrà dé. Oníkálukú gbàdúrà tẹ wo dá fọ̀rọ̀ tí wọn yẹn lẹ, Ọlọ́run máa bá wọn yanjú ẹ. Má gbàgbé tí tá a jọ sọ.
Èwo nìyẹn?
O sì léwo nìyẹn. Èwo ló promise mi pé tó bá ń bọ̀ láti ilé ó bá mú wa?
Láti bo?
Láti ilé ọ̀hún, ó sì ní láti bo.
Ẹ sì wà lẹ́nu ẹ̀ náà.
Ẹnu kíni?
Ṣé rí gbogbo nǹkan tó bá ti jọ mówó jọ mówó jọ mówó ẹ ń dẹ́yìn lẹ́yìn ẹ̀, gbogbo ọ̀rọ̀ tí bá mú nǹkan bọ̀ fún mi ní nǹkan. Owó ta ti yín.
Ẹ jọ torí kí làwọn ẹbí ẹ ṣe rán ọ lọ léèwé náà?
Torí kọjọ́ ọ̀la lè dà ní.
Ọjọ́ Ẹ bọ́jọ́ ọ̀la bá dáa, kí ni òun wá lọ́jọ́ ọ̀la tó fẹ́ kó dáa?
Ọjọ́ ọ̀la. Ọ̀rọ̀.
Ọ̀rọ̀. Mọ́ lọ rojọ́ lórí rédíò tó bá jẹ́ pé ọ̀rọ̀ ló ń wá káàkiri. Ṣé ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó bá fẹ́ ra ata lọ́jà nísìn, ọ̀rọ̀ ló máa fi rà.
Owó náà ni.
Owó. Ẹ kí wọ́n lóde tó sọ pé mi láìkí owó.
Ẹ wá, ẹ máa ń play betting. Like bóyá kẹ gbé gbogbo kẹ gbé 2.5 nǹkan kan, ẹ máa ń play ẹ.
So gbádùn.
Kí lẹ rí?
Pẹ̀lú irú question tó bí mi, mo ń sọ̀rọ̀ owó, òun sọ̀rọ̀ pé ṣe máa ń play bet, sọ̀rọ̀ bet mo ń bọ̀ sọ ni.
Ẹ because bí kí ẹ sáré sáré rí nǹkan tó máa dowó lẹ ṣá máa ń plan.
Ṣé nǹkan tó máa di pépà ni kí wọ́n á plan ni?
Ọ̀rọ̀ yín ti yé mi.
Ah, ó gbúdọ̀ yí ọ ni.
Ó ti yé mi.
Lẹ́yìn owó kí tún ni?
Owó náà ló tún kù.
Ẹ ṣé bẹ́ẹ̀ láì jẹ́ pé bóyá ṣé mo ń ta bitcoin sí ni?
Bọ̀ èmi kọ́ mo san salary fún yín, kí ló tẹ fẹ́ fi tí tẹ fẹ́ fi pa mí?
Ah, sórí pààyàn sí Ọlọ́run bọ́ bá ti yahoo gan Ọlọ́run jẹ́ èèyàn jèrè ẹ̀. Bóyá lọ́wọ́ lè ra bọ́tù ìgò kan fún yàn pé à pé kéèyàn náà gbà pé à client sanwó.
Ọ̀nà wo lẹ fẹ́ fi jèrè mi? Ẹ̀yin lẹ bá mi wẹṣẹ́. Ẹ lè jèrè mi, ẹ ṣe máa jèrè mi. Ẹ rò pé easy ni. Ẹ̀yin lè lọ gbé gbogbo ẹ̀.
Kí n gbé gbogbo ọ̀sẹ̀.
Ẹ yẹrù bó ṣe máa ń rí.
Má wọrí, àwọn yahoo àgbàlá wa sí ni gbogbo àwọn tó jẹ́ client.
We see am o.
Torí daddy tó wà bẹ́ẹ̀ mo ṣe fẹ́ dá yín lọ.
Okay.
My dream man. I like tall, dark, handsome guy.
Tall, dark and handsome. Bó lẹ fi God fearing sí o.
God fearing.
Yes, a God fearing man. Sori, Bíbélì gan sọ wípé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Sori, ọkùnrin tó bá ní bẹ̀rù Ọlọ́run, wàá realize pé ó ní bó ṣe máa ń lè manage home wọn. Tí anything bá ń come up, ó ní bó ṣe máa ń fi ìbẹ̀rù Ọlọ́run tó ń lọ́kàn tó máa fi ń arrange ẹ̀. That is why you see some marriages táwọn couple máa wà ń bẹ̀ tó pé wọ́n máa jà, wọ́n máa nọra wọn, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa misbehave lójú àwọn ọmọ. Torí pé kò sí bẹ̀rù Ọlọ́run ni ọkọ máa misbehave, ìyàwó náà ṣe títí ẹ̀. But níbi tí ìbẹ̀rù Ọlọ́run bá wà, òun ni ọ̀pọ̀ tó máa fi ń ṣe. Now let me tell you a story.
Irú story o?
Nígbà tí mo meet daddy ẹ̀ bàtà wà ní school, he is a very brilliant guy, very smart. Yeah, very smart. And that was exactly what got me attracted to him.
Really?
Yes. You can call me psychosexual. Yes, I am. Because táwọn bá wo physical appearance wa, tó ń compare àwọn méjèèjì síra, wọ́n máa gbà kí ni bọ̀bọ́ yìí fi bá lady sọ. Àbó àwọn kan tẹ̀ máa sọ pé bẹ́ẹ̀ ó lóògùn tó fi ń fẹ́ mi torí pé ó kọlà. But èmi ni mo ọkọ tí mo rí lára ẹ̀ tí mo fi choose ẹ̀ pé orí hàn báyìí ló wù mí. And ṣé kò wá yọlẹ̀ lọ́jọ́ iwájú ń sìn? Ìwọ náà wo ìwọ tó jẹ́ ọmọ mi. Ṣo mọ̀ pé ara daddy ẹ̀ ló ti mú brain tó mú? That's why you are very intelligent. Kó wá imagine kó jẹ́ pé èèyàn kan tí ò really mọ̀ wọ́n lọ́fẹ̀ẹ́. And combination of parents ó máa ní effect lára ọmọ because kò sí bí èèyàn ṣe lè wà tí ọmọ àbímọ tí ò ní contribute nǹkan kan sínú life ọmọ yẹn. Wàhálà àwọn ọmọ mi, wọ́n máa misbehave, wọ́n máa hùwà ẹranko, wọ́n á dẹ̀ máa fowó tọ́ wọn. Ó lè jẹ́ pé tí wọ́n bá wo background àwọn parents wọn properly, they are thugs. Àwọn máa imagine pé tọ́mọ yìí ṣe báyìí, táwọn ọmọ máa hùwà ìpáǹle, táwọn máa hùwà jàgídíjàgan. Torí pé inú ẹ̀jẹ̀ ló ti jáde. So it is very important for you to do a proper research when you're about to choose your life partner. Torí àwọn ọmọdé máa bí lọ́jọ́ iwájú ni o.
So kí máa lo look?
No, no. Even if you're going for the looks, make sure that nǹkan míì tó strong ó wà behind it. Kó wà God fearing, kó dẹ̀ mọ̀ pé something is upstairs, not a dunce.
Okay. Story yẹn àti daddy yẹn mo fẹ́ kẹ́ parí ẹ̀.
Ah, mo ti mọ̀ pé nǹkan tó máa tún sọ ni. Ẹjọ́ iná ló fi mọ́ mi mọ́lẹ̀ láti àárọ̀ tí mo dé láti ibi iṣẹ́. Mi ì tí bọ̀ṣọ mi tí mo dé láti ibi iṣẹ́. Tó kò tó wá fi jọ́ pa mí.
Àbí mo sọ pé fẹ́ lọ bọ́kọ yín nínú ilé.
Ìwọ ló mọ̀ jẹ́ lọ bọ́kọ mi.
Tí má ṣàtúnṣe tán, mò ń bọ̀ yàrá yẹn.
Má wá sí yàrá tèmi o. Èmi àtọkọ mi lè jẹ́ ká ní privacy.
Ṣé mo wà ní fi handsome guy ni? I like handsome guy.
Close call, down, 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 down. Tẹ́ ẹ̀ bá dájú láti jọ ẹ̀. Láti bí ọdún kan tó ti fún yín ní quick notice, ẹkú òun lé ẹkú òun lé ẹ̀dẹ̀ jókòó sílé ẹ̀ dáhùn. Ìdí nìyẹn táwọn family tó fi wá gbé mi àtàbúrò mi pé ká lọ fojú ara wa, ká mójú wa, ká fi débi. Ó yá.
Ah, bàbá ọkọ mi, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo lè ṣe máa fọ́n lé quick notice? Kí ẹ máa evict wa kúrò nílé wa. Gbogbo property ẹ̀gbọ́n tó kú ẹ̀ ti tà. Eléyìí tó tún kù fẹ́mi àtọmọ mi, ọmọ kan, ọmọ kan ṣo tí mo bí fẹ́ gbọ́n yẹn tó ní ká máa lọ. Bó lẹ́fẹ̀ẹ́ ká lọ, bó lẹ́fẹ̀ẹ́ tí wà sí.
Ọmọdà.
Ọmọ ilé yìí. Ọmọ tó jọ yín. Ṣé ẹ̀yin ò rí mú ọmọ ẹ̀rí mú ti yín ni?
Ṣé mi àti ríǹgì bọ̀ yìí? Ẹ ní ti ríǹgì bọ̀ yóò wé fọ̀ fi ó jọ wá ẹ́. Ṣó máa fi ẹsẹ̀ ní ọmọ bóyá ọmọ yìí gan bí àìsàn ọmọ ẹ̀gbọ́n wa.
Ọmọ ẹ̀gbọ́n wa bá wo? Ọmọ ẹ̀gbọ́n wa bá wo tó bá sọmọ ẹ̀wọ́ náà mọ̀ bá ṣe ń bímọ lé wa ni. À ń tẹ́lẹ̀ yọkan dúró láti bí 20 ọdún tó ti bẹ́ yọkan. O tún bí obìnrin wa lọmọ ẹ̀gbọ́n wa ni torí pé ẹ̀gbọ́n wa ti wá kú tán, ó fẹ́ fi nǹkan tí a mọ̀. Àwa ti mọ gbogbo ẹ. Eléyìí sọmọ ẹ̀gbọ́n wa nílẹ̀ wa ya wèrè gan. Àbẹ́yọ kan wọ́n kúkú à ń tu sí àwọn bímọ jọ ni.
Bẹ́ẹ̀ rèé.
Ọmọ wa dẹ̀ lélẹ̀ bíi kẹ́tù lọmọ wa ṣe sójọ wa.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Tó bá ní kò ń ṣe ọmọ yẹn, ká lọ ṣe DNA ńgbà náà. Ẹ wọ háì, ṣé bẹ́ẹ̀ mi ṣe kúrú rẹ̀? Ẹ wọ́n mo ṣe gbé, ẹ wọ háì sí yín.
Dí kílẹ̀ pé.
Ẹ wọ́n mo ṣe DNA.
Ó sì DNA náà rọ̀ wá lẹ̀ yìí. Ẹ ọmọ ìjọ wá.
A ní mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní ilé wa nídìí DNA tẹ́ ẹ̀ ń sọ yìí. A máa bí ọmọ kẹ́tù, ṣé kẹ́tù nídìí DNA ni? Ṣé kẹ́tù wọ́n jọra wọn ni? Eléyìí ò jọ wa rárá. Ibo ló gbàjọ wa tó ní ká máa ṣe DNA? Ó yá yá, ẹ má jà fa wàhálà o. Ẹ wá máa lọ ya.
Ìkànnì yìí o, ládùúrú ilé ńláńlá tí dájú wa kọ, ẹ ti gba gbogbo ẹ, ẹ ti gba mọ́tò, iye kan tó tún kù wá kún sílẹ̀ tún nípa ẹ fẹ́ gbà.
Ọmọ àlè ni ẹ, ọmọ àlè. Ọmọ àlè ni ẹ. Ó yá yá.
Ọmọ àlè wo lẹ ń sọ? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ jọ torí Ọlọ́run.
Ó yá yá yá. Ó yá yá, ẹ pẹ̀lẹ́. Ó yá yá yá. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ọkọ mi, gbà. Gbogbo owó tí mo pa lénìí àti gold mi tí mo tà, gbogbo ẹ̀ ni mo dà papọ̀ yẹn. Tó bá sì dọ̀la, kó máa padà sí school.
Ah, mummy, ìgbà tẹ́ fún mi ládùúrú owó yìí, owó wo lẹ fẹ́ fi máa ta ọjà tẹ́ ń ta lọ? You don't even have any extra money.
Owó ọkọ mi, eléyìí tí wọ́n bá fẹ́ lò ń bẹ̀, ìwọ yọ. Eléyìí tó bá ṣẹ́kù, èmi á wá nǹkan kan sí, màá lọ fi rajà sí ṣọ́ọ̀bù. Àti pé nǹkan tó bá gbà náà la máa fún. Tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ ẹ̀, bó jẹ́ pé kí n lọ yáwó ni, màá yá. Bó jẹ́ pé kí n lọ gbàjọ ni, màá gbà. Bó jẹ́ pé cooperative ni màá ti lọ sign. Ṣé àwọn nǹkan kan ṣe? Fóònù tí bàbá ẹ̀ rà fún mi gan mo lè tà. Kọ́rọ̀ ilé iṣẹ́ àtẹ̀tẹ̀ níyànjú ni. We're talking about your education. Ó dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ lórí education yẹn ni, mi ò ní ever joke pẹ̀lú ẹ̀ because I know what you want and I know how much you're pursuing this your dream, and I want to make sure that your dream comes true. Okay?
Thank you, Mommy. Thank you. I love you so much.
Yeah, now, come on, stop it. I love you too. Ọ̀gbọ́n tó bá pẹ́ bàbá ẹ̀ wà láyé nǹkan tá à ń sọ ìkọ́ ló máa ṣẹlẹ̀, ṣùgbọ́n kíbi tó bá wà, I want to make sure you make him proud. Okay?
You're the best, Mommy.
Gbé mi. Gbé mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló tún ké?
Okay.
Ok, omi kọ́ lélẹ̀ lójú ẹ̀ ló dẹ̀ sọ pé òkè. Kí ló ṣẹlẹ̀? Ah, ṣé bó kúrò lọ́dọ̀ mi sọ pé fẹ́ wá tún room ṣe ni, kí wá ló dé?
Mo sì tún ṣe tán.
Kí ló ṣẹlẹ̀ gan?
I miss my mom.
Oh, pẹ̀lẹ́. Ah, ó máa take heart ní o. Ó mékeré ara ẹ ní ẹ, ó lọ dúró síbi tó ń ké. Báwo ṣe máa ké lẹ́nu iṣẹ́ tó dẹ̀ mọ̀ gàtá ní? Ó lè mọ̀ pé mi àti ọ̀rẹ́ o, bó ṣe wà tó bá mú ẹ sọ́ mi ò ní dá sí o. Ah, má ké mọ́ jù o, Ọlọ́run á dúró tì. Kí ló ṣẹlẹ̀? Ibo ló dà? Ibo ló dà?
Okay.
Wá, mo mà dáràn kẹ́ ẹ gbà mí. Kí ló dé?
Mo fẹ́ lọ, mo fẹ́ bọ́, mo fẹ́.
O fẹ́ bọ́lẹ̀, o fẹ́ fo fẹ́ǹsì.
Mo fẹ́ lọ ṣiṣẹ́.
Ah, nǹkan ti ṣẹlẹ̀. Ó mọ̀ kan, báyìí la máa lọ. Ah, pẹ̀lẹ́. Hey, pẹ̀lẹ́.
À ń bọ̀ wá o, à ń bọ̀ wá, ẹ jọ̀ọ́. Ah, kí ló wá ṣẹlẹ̀ tó yìí? Bẹ́ẹ̀ ṣe ń kan nínú géètì náà la sọ pé à ń bọ̀, à ń bọ̀. Ṣé ẹ fẹ́ já géètì ni? Tó bá já géètì.
Ẹjọ́ òṣì orí burúkú yìí náà ni ṣán fi ṣí ẹ ni. Ẹ́ ah ah, mo wà níta bẹ́ẹ̀ látẹ̀kọ́, mò ń gbá géètì bó lórí rẹ̀ òṣì orí burúkú ẹ lọ.
Ẹ má bínú, àwọn new madam tí a ṣe gbà, àwọn ni wọ́n sọ pé tẹ́nibọ̀dì bá ti béèrè àwọn o, tán bá ti ń gbá géètì báyìí, mo gbọ́dọ̀ kọ́kọ́ lọ gbàṣẹ lọ́wọ́ wọn pé èèyàn báyìí ń béèrè yín o. Tán bá fún mi ní ọ̀dà kan wọlé, wọ́n máa wọlé. Tán bá ní kò sí ọ̀dà, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. Àti pé ẹ̀yin, ṣé ibi tẹ́yin bá ti ṣe ó dàárọ̀, ṣé ẹ máa ń gbàgbé nǹkan síbẹ̀ débi pé máa padà wá ni?
Mo rò pé kò fẹ́ yẹ ẹ̀wọ̀ àti new madam yẹn, mo rò pé kò fẹ́ yẹ ìméjì papọ̀. Ta ló ní madam olórí burúkú tó kọ̀ dé tó wá ń pàṣẹ òṣì kalẹ̀?
Kò ṣe pọ́n pàṣẹ, ẹ̀yin náà ti sọ bíbá di Dubai, bí gbàtẹ́ wá ṣe tourism, èwo làbúrò lọ́kẹ́yàn tó padà wá.
Orí ẹ̀ ló dàrú.
Àwọn ó tiẹ̀ dá. Ẹ pẹ̀lẹ́ sà.
Ń gbọ́, nbo ló ti rí màdámù òṣì tó ń pàṣẹ òṣì kalẹ̀ síbi àtọ́ sọ pé tí anybody ò bá wá sọ fún òun ò lè wọlé? Jẹ́ ò gbogbo òṣì yẹn bẹ̀rẹ̀ sí.
So ìgbà tó kó ẹ̀rọ ẹ̀ tó lọ, o expect kí n má fẹ́ lómi àfi?
Ìyẹn kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ, mi ò ní kó fóbìnrin àbí mo bá fóbìnrin mo ní.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o? Oh, I see. Ṣé torí kinní yìí ni wọ́n ṣe ń kọjú nípò ní meeting àbí?
See, just calm down. Calm down. It's not what you're thinking.
Calm down.
Yeah, calm down.
Ṣé nǹkan tó fẹ́ wá rí lélẹ̀ tó ń gbọ̀n jìnnìjìnnì bí pé nǹkan tó wà important? Bó ṣe sọ fún mi, ó ní o ní important meeting láti attend. Ṣé ìyá Aládùkẹ́ ló important? Kó tó kó sí blink blink.
Ìyá Aládùkẹ́ bíi ti báwo? Orí kí máa gúnyán tà.
Ẹ ìyá Aládùkẹ́ gangan iyán tiẹ̀ kọ́ náà ta wákà ni wọ́n ń kọ ní Kwara.
Will you shut up? Kó tó gbé Panama sórí tó dàbí fò. Jọ, ṣé mi ti fún ẹ ní instruction? Mo sọ fún ẹ, tí anybody, I mean, bó jẹ́ ajá, bó jẹ́ ẹran, á bèlè tà sí eku lásán lásán tó bá wọ inú ilé mi wá, kó wá díṣẹ́ fún mi ná, kó tó ṣí géètì fún wọn. Ṣé mi sọ bẹ́ẹ̀ fún ẹ? Keep quiet. Mi ì fi answer lọ́wọ́ ẹ. Now back to you. Ẹ ǹlẹ́ o. Ṣé mo ń pò rude gan? Yeah, o ò ní manners. Ìwọ wọnú ilé mi wá, ó wá ń pariwo ń ṣẹ́ni fẹ́tẹ́fẹ́tẹ́fẹ́tẹ́fẹ́tẹ́ inú matrimonial home mi. Anyway, ṣé gbogbo ilé tó rí glamour ni o? Yeah, glamour ni. Tó yìí ti bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, mo ti gbọ́ story ẹ̀, wọ́n ní ó ya wèrè. Àmọ́ ṣọ́rẹ́ mi tó ń wò yìí, o ò ní láti sanwó kó subscribe kó tó wo wèrè mi. Èmi máa máa fún ẹ back to back ni. So èyí tó bá wà lẹ́nu ẹ̀ kó sọ́ọ̀sì kí tó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Ògúnjìmí.
Níbo ni?
Sọ̀rọ̀ sọ̀rọ̀ tí màdàmú yẹn sọ.
Ẹ mọ̀ gbà mí lọ́wọ́ abẹ ní agbọ̀n. Gbogbo àjọ wà nù kòtò ayé ni.
Ìwọ àtàwọn ọ̀gá ẹ̀ lẹ́jọ́ wà nù kòtò ayé.
Mo ti rí.
Mo rò pé orí gbogbo yín ti dúró pa. Ẹ wò ajá ilé gbọ́n. Èmi ò bá tiẹ̀ wá síbí báyìí. Ṣó ti yẹ? Èmi àti ẹ àsí ní sàwáwù kan náà. Ṣó ti yẹ?
Can you hear that?
Tí ajá ẹ tó bá ń gbó, jẹ́ kó máa jára ẹ̀ nígbó, kó máa mú ojú iná. Mi ìbá tiẹ̀ mi ìmọ̀ yẹ́ ẹ rí. Ẹni tí èmi àti ìtajọ ní business ni.
Ìyá tèmi.
So kó rọra dúró sórí ọwọ́ ẹ tó bá fẹ́ kábọ̀. Ọ̀gágun, international passport kan tí mo gbàgbé sínú ilé òun ni mo wá mú. So mi ò ráyè ẹjọ́, mi ò ráyè àròyé, ṣó ti yẹ? Ọ̀rọ̀ ra wọnúlé kó bá mú nǹkan mi.
Ẹ wá gbà mí. Ṣé wípé woman is stupid? Yeah. Ó gangan, you're such a scallywag. Ìwọ ń béèrè passport nínú matrimonial home mi. Jọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà tí wọ́n kó ẹrù ẹ òṣì tó kó sá lọ, ṣé kò yẹ kó mú gbogbo nǹkan ẹ débi pin? Ìwọ wá ń sọ̀rọ̀ passport. Ó mọ̀ bóyá mo ti dáná sun passport òṣì tó ń béèrè gan.
Ẹ̀yin náà, irú pásọ̀ tẹ gbàgbé ẹ bá ti lọ sí affidavit ní kóòtù àbí?
Hey, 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 hey! Listen to me, woman. Now, mo fẹ́ kó gbé ara ẹ̀, kó gbé bọ́tà nínú ilé mi. Hey, you, walk her out.
With due respect, sórí yóò.
Ah! Èmi.
Arábìnrin kò ń bẹ́ẹ̀.
Èmi ló ń kó aṣọ. Oh! Ṣọ́rí, ṣọ́rí bó ṣe short. Ṣọ́rí pé kò tó mi. Ẹni pé mi ìbọn bàtà. Ẹ mọ̀ pé slippers ni mo wọ̀. Kí ni? Jọjọjọjọ, pákéjì ni mo fún ẹ o. Pákéjì ni mo fún ẹ. Mo máa nu ẹ. Mo máa ẹ. Jọgbọ́n kan tó sọ. Ìyá mi. Níta níta èmi gan mi ìrọ̀ àbúrò àbáyé ẹ̀fẹ́ bàjẹ́ ni. Àbí kò fẹ́ da fún ẹ ni. Kò ṣe gbẹgbẹgbẹgbẹ.
Ìgbọ̀n téèyàn bá níyàwó tó fọkàn balẹ̀.
Kí ni? Kí ni? Kí ni? Kí fi kún ẹ? Kí.
Tó níwà tó lẹ́wà tó gbẹ̀kọ́ lé. Òun lẹ́ni kejì, òun láṣẹ bí ìyá.
Bóòlù ẹ dákun, ìpè ìjà ìyá lọ́rẹ́ pẹ̀lú kí ló ṣẹlẹ̀? Èwo ló gún ọsibítù?
Ayọ̀mídé àti Dámilọ́lá ló ta wọn síra wọn. So one thing led to the other. Ó ṣáà di ìjà débi pé wọ́n núra wọn. Ayọ̀mídé iná Dámilọ́lá gan débi pé ó lùzọ oyún inú ẹ̀.
Ẹ gbà mí, oyún ìbàjẹ́ lára Dámilọ́lá. Ẹ dákun, kí ní Ayọ̀mídé? Nígbà táyọ̀mídé mọ̀ pé ìjà ń gòun, kí ló dé tí ògbósòdì lọ́kọ́ máa rí ìjà ń bẹ̀?
Ẹ́ rádaràda mà nílé ẹ̀ màgbà mi, Ọlọ́run màsánú mi. Ẹ dákun, ẹ̀yin, ṣé nǹkan kan ò sóbìn?
Nǹkan kan ò ṣe é, ó wà òkè.
Ẹ ọkọ rẹ̀ àtọ̀nù náà wà dà?
Ọkọ ẹ wà lọ́dọ̀ ìyàwó wa pẹ̀lú ẹ lókè.
Wọ́n wà bẹ́ẹ̀. Ẹ wo, ẹ̀yin, ẹ̀jẹ̀ àgbà fọlọ́ omi lọ́dà àgbẹ̀ ọ̀fọ́ ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ àgbà fọlọ́ ń bọ̀ lọ́dà.
Èmi ń lọ lé, mi fẹ́ lọ freshen up. Ó ti wà pẹ̀lú hospital náà, ti ṣe díẹ̀.
Ó gbìyànjú ọ̀bọ̀ rẹ̀ gidi ṣe ló ṣe tètè máa lọ́jọ́.
Rárá sir, yes, sir.
Àmọ́ Ayọ̀mídé ọgbà yóò gbádùn.
Ẹ ṣe àbámi take it easy. Ẹ take it easy, sir.
N ó jọ Ayọ̀mídé lójú o, wọ́n láì fi ẹ̀ débi tọ́wà èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àbí dáadáa wo láyọ̀mídé ń ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí, everybody ló dùn. Bó ṣe dùn ẹ́, bẹ́ẹ̀ ló ṣe dùn àwa náà. Tó wá rí bó ṣe dùn gbogbo wa, kò tó bó ṣe dùn ọkọ ẹ̀. Ó dùn gidi gan because ọkùnrin wo ló kàn fẹ́ máa rí rẹ̀ bíi kí bóyá aláṣẹdànù lòun? But you know, as a man, ó ní láti man up kó ṣe bí ọkùnrin, because tóun náà bá ní pé bóyá kó náà break down bí wọ́n ṣe ń ṣe ń sìn, ó máa kàn worsen situation ẹ̀. So please, just be strong.
You see, my dear, mi ní kò má rò sọ̀rọ̀ ẹ rò àbọ̀ rò níwọ̀nba, torí inú tíyàn bá fẹ́ fi gbé ọmọ kò ní dákú tó fi ronú jù. Mo dẹ̀ mọ̀ ipò Ọlọ́run náà, ọba aṣọ́rere, ọba aṣọ́rere Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, oyún tó bá máa ní àníbí ni.
Àmín.
Àgbóhùn ya àgbóhùn lágbára ọgbọ́n nínú ilé bólúwa ti bẹ tẹ́mi ẹ̀mí lábẹ́ tó ti wù kórí agbára Ọlọ́run. Ṣùgbọ́n pẹ̀lẹ́ máa dìá.
Ṣé tí wàá rí kí n tí wàá dé àdúrà yẹn ládé, the next one tó wá máa dé báyìí, tó wá máa bí ìbẹ́ta ló máa jẹ́ lágbára
Àmì kí ló ń tọ́lọ́ lè ṣe o? Ọlọ́run lè sọ ọ́ di màmá àti bàbá kan triplet.
Of course.
Ìjọba kan gbọ́n dé institution.
Ló bá tán. Ló bá tán. Àgbẹ̀dẹ̀ yìí máa rí yẹn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Gbà mí lọ́wọ́ àwọn aṣenibánidárò.
Àdúrà ńlá nìyẹn.
Ọba àdúrà ni o.
Sórí ogun tó le jù lógun aṣenibánidárò.
Wọ́n á máa gé ẹja, máa fàtẹ́gùn.
Àmì, àdúrà ńlá ló gbà mí, àmì.
Àwọn wèrè kan, wọ́n máa ṣe bí pé inú àwọn ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Whereas deep down nínú wọn, inú wọn dùn.
Èèyàn.
Torí wọ́n ti mọ̀ pé tí mo bá bímọ, ọ̀nà àtijẹ wọn ó máa dínkù.
Ìyàwó mi, má bínú o. Sórí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, mo rí pé àṣà mi. Sórí ìgbà tó sọ dé pọ́ìntì kan, mo ó dàbí ẹni pé òun stylishly pass ọ̀rọ̀ yẹn sí
Ọ̀rọ̀ wa ni. Ọ̀rọ̀ wa lọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ wa ni ọ̀rọ̀ yẹn, má fi kíni, má fi pẹ́pẹ́pẹ́. Ọ̀rọ̀ wa ni.
Ẹ jẹ́ no.
Gbẹdẹdẹdẹ, gbé gbogbo ẹnu òṣì sọ̀hún.
Òun àbí mi?
Ẹ̀yin méjèèjì náà ni mo bá wí. Yes, ẹ̀yin méjèèjì ni mo bá wí. Kí lẹ fẹ́ ṣe? Kí ni gbẹ̀gẹ̀? A ti ẹ̀ gbọ́ pé ìwọ tó ga, tó kọ dàgbà, tó ga gàgà, tó lọ́pọlọ.
Ìwọ ló ń bá mi.
Jọ ìwọ ọkú tọ̀mtọ̀m.
Irọ́ zebra crossing ni.
Ẹ ṣe pé ẹni tó ń ṣe advert fún àwọn tó fẹ́ ṣe tọ̀mtọ̀m jọ torí Ọlọ́run. Ẹ̀yin méjèèjì ẹ̀jọ́ ní brain o. Ẹ rò bóyá mi ní sense. Ẹ rò bóyá mo gọ̀. Ẹ kí ni gbẹ̀gẹ̀? Ẹ rò bóyá mi ò mọ̀. Gbogbo transactions tọkọ mi ṣe fún yín pátápátá ni mo mọ̀. Mo máa ń wo fóònù ọkọ mi lẹ́yìn, mo dẹ̀ máa ń rí gbogbo bó ṣe máa ń ṣòwò sí yín. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀yin òpònú yìí. Kí ni nǹkan tẹ́ ẹ̀ fi owó ṣe in 6 months? Within 6 months, kí ni nǹkan tẹ́ fowó ṣe? Explain ara ẹ. Ẹ lè sọ̀rọ̀.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Will you keep quiet?
A ò lè bá a sọ̀rọ̀ báyìí.
No, o lè sọ fún pé kí n má bẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ because I'm in my home. Tó bá mọ̀ pé o fẹ́ kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi láì tó bá fọ tó bá mọ̀ pé o fẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ anyhow, o máa gbé ara ẹ bọ́ta, o máa kúrò nínú ilé mi.
No, calm down. No. No,
Ó mọ̀ nǹkan tó tiẹ̀ ń dùn mí jù ni pé àtẹ̀ní kó má sọ̀rọ̀.
Ẹ̀yin ọ̀dẹ̀ òṣì. Ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀.
Ó
Ẹ jẹ́ kí n bímọ, ẹ jẹ́ kí n bímọ, ẹ tú mi sílẹ̀. Ẹ rí wọn. Ọkọ fẹ́ máa jẹ ọkọ mi, ọkọ máa gbowó ẹ̀, kọ́kọ́ máa jẹ owó ọkọ mi. Èmi ni máa lé gbogbo yín dànù bíbá ẹ̀. Èyí olóṣì.
Ẹ má bínú. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀, ẹ má bínú, ara ń ta ni, ẹ má bínú, ara ń ta ni.
No, did you just say ara ló ń ta? No, Tóbi, o jókòó sí, no, Tóbi, o dúró síbẹ̀ yẹn. Ìyàwó ẹ̀ dẹ̀ insult wa. Ṣé ọmọ kan tó wá dùn mí jù ni pé ó yọ bọ̀dá kúrò lórúkọ wa. Ah, and you could not do anything.
Ẹ calm down sẹ, inú ni máa bẹ̀, ara ń ta ni, kò.
Kò sẹ́ni tí rẹ̀ máa ṣe tí ò ní react. Bí kinní yẹn ṣe mú lára ló ṣe react.
Mo tẹ́, mo tẹ́, mo tẹ́, mi ò tẹ́ láì rí láyé mi.
Ah, Tóbi, Tóbi, bomi sápò. Ah, ó bomi là gan, jẹ́ kó ṣàn, ó là, ó jẹ́ kó ṣàn. Ìyàwó ẹ̀ ṣàdúrà rẹ̀ ẹ̀sìn òde dúró síbẹ̀, not even keep quiet, you can't be in charge. Tó bá dé tàmájẹ gọ̀rọ̀gọ̀rọ̀ àṣọ dẹ̀ ní ẹnu lé. Ṣé kò dé ẹ̀ ẹ má dènà, ẹ má dènà, ẹ̀ ń tẹ́wọ́ báyìí. Àrọ̀ ẹ̀ pọ̀, kò yẹ kó jẹ́
Ó pọ̀ gidi. Ó mọ̀ nǹkan tó adùn mi jù nígbà tó tí mo ti ń wọ aṣọ yìí, mi ì mọ̀ pé tọ́mtọ́m.
Èmi gan ò rí mi, kò wá sórí mi. Èmi kọ́kọ́ yẹ pé zebra crossing ni ó dàpọ̀ wà lára ẹ̀. Ìyàwó ẹnu àlọ́rọ̀ ní ara ló ta. Ó ga o. Ah, Tóbi, ó ponú gan o. Ìwọ kọ́ lọkọ̀. Madam, Ọlọ́run ló pè ní lọ́jọ́ ẹ o. Iye pé kò ṣeé sì mẹ́ o. O ò dógba ni o. Kò sí problem. Bó ṣe fún wa lówó ló tún sọ fún.
Àbí?
Gbogbo transaction tún mọ̀. Oh God. Tó bá tún rí èmi ń bí, tí èmi bá tún wá inú ilé ẹ lẹ́yìn transaction.
Tó bá tún rí èmi gan bí, kò gé ẹsẹ̀ mi, but owó tó promise àì máa gbà o. After yẹn, a sọ̀rọ̀ mọ́ o. Ọmọ yẹn wọ́ wa gan. Èmi kò mọ̀ sẹ́yìn.
Èní ìyàwó kan tó sá lọ, ó wá ọ̀la, ọmọ rẹ̀ òṣì kan dẹ̀ máa jóyún mọ́ mi kù. Èmi ò dúró dúró rádaràda kan fọkùnrin kan máa fẹ́ pa mí. Ìdùnnú ni mo fẹ́. Tó bá dẹ̀ ní pé òun ò ní fún mi ní ìdùnnú, mo délé wa láyọ̀ àtàlàfíà.
Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé, kó máa lọ. Wọ́n ti fẹ́ fi wàhálà pa wá nínú ilé yìí. Ẹjọ́ lè ní ẹjọ́ lọ́la. Kó má pẹ́ ní ilé ní ìdánù. Jẹ́ kí bọ́dọ̀ ní bọ́dà sí mi. Ah, nígbà mi.
Farabalẹ̀ Kúdí, kí ló máa ní tó jáde? Ah, ó tẹ̀ ti dáyà jáyàn.
Wọ́n gbà padà lọ́wọ́ mi ni ìwòwò bí wọ́n ṣe ṣe látàárọ̀ lélẹ́yìí pé iná ìgbà lóhùn ọ̀dọ́.
Ní sùúrù. Ah, ọ̀gá, ẹ ní sùúrù. Sẹ́rí, ẹ má fi ọtí síra yín léṣe. Àdúrà ọtí ẹ̀yin náà wo ibi tí ẹ mú dé. Èmi ò mọ̀ bóyá wà ní akọ́ bóyá kò ní akọ́ọ́lì kínú. Àmọ́ táwọn àlejò bá lọ dé tí wọ́n bá yín báyìí, ṣé wọn ò ní máa bú àwa pé kí là ń wò tẹ́ fi mọ títò yìí?
Òkèlè wá gbẹnu sọtì.
Ẹ, mo sì máa gbẹnu sí gbẹnu sí nóbi àtẹnu só ti yé yín. Àmọ́ ẹ tẹ kọ́kọ́, ah, ọ̀gá mọ̀ tún. Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, irọ́, irọ́, irọ́.
Òkèlè, leave me alone.
Ah, ẹ má ẹ, ah, ẹ rọra. Ẹ mi mọ̀ bóyá kínní ní akọ́ọ́lì kínú.
Ọtí ni.
Ní sùúrù.
Ọtí wà nù ẹ̀ o.
Ìwọ tí ẹ ní sùúrù náà, àtọ̀ bá tún dákẹ́ máa ní kí ẹnu ẹ kó lẹ̀ pọ̀.
Ah, wọ́n ṣe é ṣe jẹ́ ká gbé wọn.
Kínní ìta àyà lóòótọ́. Ah, ẹ ọmọ kan tó ṣẹlẹ̀, jẹ́ kí àjọ gbé wọn wọnú ilé. Mọ́tò já gbé wọn wọlé. Ní tèmi ò bá rò ní ẹ jẹ́ kí bí wọ́n ṣe rọra sùn yẹn, tí wọ́n bá rí yẹn kankan pariwo sí wọn létí, tán bá ti jí, ojú wọn là. Ìwọ máa bọ̀ nínú yàrá ọ̀tọ̀.
Rárá o, Ẹ máa gbé wọn ní ẹsẹ̀ mi, máa gbé wọn ní owó, wọ́n máa gbé wọn, wọ́n máa jókòó, wọ́n máa fẹ̀yìntì. Bó ṣe wà nílé ilé yìí kò dáa.
Farabalẹ̀, ní sùúrù jáde. À, èmi ò mọ àwọn màláìka tí wọ́n ṣe memory card orí ẹ̀ jáde. Ọ̀tẹ̀ slow díẹ̀ náà o. Ah, fi wọ́n lẹ̀ bí wọ́n ṣe sùn yẹn. Ọ̀dà tó bá jẹ́ pé lè ní ìwọ máa bọ̀ nù yàrá ẹ̀ já kọ́kọ́ lọ bá wọn tẹnu yàrá ọ̀dọ̀ wọn náà.
Rárá, ẹ̀yin lọ tẹ̀ mí, èmi máa jí wọn, máa gbé wọn sókè, wọ́n máa jókòó.
Má bọ̀.
Ọ̀gá ẹ̀ dìde ní jẹ́ ká gbé wọn.
Ẹ ó wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí ná. Ẹ jẹ́ kémi àti ẹ jẹ́ ká sáré ríra nu yàrá.
Mo tẹ̀lé yín, ẹ̀yin tẹ́ tí mo ṣé mo mọ̀ kó tó fọtí ṣe ká gbé ọ̀gá kó jókòó. Ọ̀gá ẹ̀ dìde.
Má pariwo, táwọn ará building ọ̀dà kìíní tán bá ń gbàriwo, wọ́n á rò pé nǹkan ṣẹlẹ̀ ni. Dí àrọ̀rà máa ṣe díẹ̀díẹ̀.
Mo ò tẹ̀lé yín o, èmi ò lè tẹ̀lé yín. Ẹ jẹ́ ká gbé ọ̀gá, ọ̀gá ẹ̀ dìde.
Tẹ̀lé private ṣé location bus ló wá fẹ́ wọ̀ bus máa tan AC.
Chef, chef. Chef, chef.
Bọ̀dá mi.
Ó ṣe gan àbúrò mi, ó kú gbogbo ìgbà mi. I really appreciate you. I won't lie.
Bọ̀dá mi, ẹ tiẹ̀ ní sùúrù náà. Is it that you don't want to get married? Àbí iṣẹ́ rẹ̀ bóyá bíbí báyìí máa wà forever tí màmá bá yín dáná, màmá bá yín fọbọ́, màmá bá yín ṣe. Èmi náà máa lọ sọ́dọ̀ boyfriend mi. You know I have a boyfriend. Máa lọ sọ́dọ̀ boyfriend mi.
Ayọ̀mídé, calm down, calm down, calm down.
Mi ò bẹ́ẹ̀ pé kó wá bá mi dáná by force o. Kúdí lè ṣe gbogbo kinní o. Ìwọ ló volunteer kó fẹ́ bá mi ṣe. So má threaten me or má fi yẹn wọlé sí mi lára. And lórí ọ̀rọ̀ marriage, má sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá because for now ó ti yọ lọ́kàn mi completely. Mi ò lè sọ ọlá o because nobody knows tomorrow. But for now, ẹ jẹ́ ká fi marriage lẹ̀ bó ṣe wà, ṣùgbọ́n.
Bọ̀dá mi, are you saying you're not getting married?
Ayọ̀mídé, please, wà á excuse me bá a ṣe gbọ́.
Kò sí problem, ẹ̀yin náà ń ṣeré ni. Ó lè ti máa òkè tí.
Babe, ilé mi ló wà. Lóòótọ́ ẹ̀ comfortable ní wàhálà rárá. Mo máa ṣe ẹ́ bí ẹ̀yin. Matter of fact, mo lè sọ fún Kudi kó má dáná mọ́, mo fẹ́ wọ kitchen, mo fẹ́ dáná fún un.
Ah, no, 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 that's too much. Ó fẹ́ bà mí jẹ́ nìyẹn.
Jẹ́ kí n bà ẹ́ jẹ́.
Ah,
Don't tell me it's too much.
Thank you.
Ṣé o mọ̀ nǹkan tójú mi ti rí lọ́rọ̀ oní ìyàwó dé? Láyọ̀ tí mo kọ́kọ́ fẹ́, club house láti pàdé. At the end of the day, ó ṣòro mi gbọ́mọ club lòun. Ojú mi rí tó, I can't say it. Moving forward, mo pàdé Dámilọ́lá. Dámilọ́lá, lounge lèmi àtàwọn ọ̀rẹ́ mi kọ́kọ́ lọ láti bí àwa lọ party. Ibẹ̀ ni mo ti pàdé Dámilọ́lá. Wọ́n ní ìyàwó tá a bá fijó fẹ́, ìran ló máa wò lọ. Dámilọ́lá wòran lọ nìyẹn. Wo bí mo ṣe pàdé wọn sí, òun preach ìyìn rere, òun ṣe sermon, òun convince àwọn èèyàn kan wá sí lọ́hùn. Ni mo pàdé ẹ̀. See, this is the way you dress. It's obvious nípa ọmọ gidi ní ẹ. You have good home training. You are God conscious. Ó wá ní kí n má kẹ́ ẹ. Babe, jẹ́ kí n bà ẹ́ jẹ́. In fact, mo ready láti san bride price ẹ̀ nísinsìnyí tó bá possible.
Really?
Yeah.
Ah, lórí ọ̀rọ̀ yẹn, èmi náà ò sá. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àwọn òbí mi ti ṣaláìsí.
Eish, sorry about that.
Mi ò ní ìyá mọ́, kò dẹ̀ sí bàbá.
I'm sorry.
Thank you very much. Ẹ̀gbọ́n mi nìkan ló kù. Ẹ̀gbọ́n mi tó meet yẹn.
That's the same uncle.
Yes.
Ó yá náà, jẹ́ á lọ bá wọn ká mọ bá ìfẹ́ make arrangement ká ṣe kọ́tà fẹ́ ṣe once kó dẹ̀ wọ́n bá mi gbé kí wọ́n kí mo ti níyàwó lé.
Well, ìyẹn ò ń ṣe problem. A lè lọ whenever you're ready because èmi ti ready ní tèmi.
Ìyẹn kéré, màá arrange àwọn family àwọn bá yẹn máa ṣe arrangement. Ọlọ́run ti fi wọ́n pé ìyàwó mi rè. See now, see, just make yourself comfortable.
Thank you so much.
I will enter the kitchen and prepare something for you.
No, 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 don't stress yourself.
Let me just do this.
Ah, no.
Let me do it, please.
Obìnrin mẹ́ta.
Let me do it.
Well done, Mama.
Oye, come back here.
Ma.
Na like this you comot?
Yes, ma.
Ah. Ṣé nǹkan ṣe wọ́n mọ̀? Ṣé aláìsílápá nìyẹn ni? You no dey hear word? Ṣé wọ́n mú ìṣó nail nail? Ṣé wọ́n kàn mọ́ etí ẹ̀ ni? Why be say na only this kind ashawo cloth you like to dey wear?
Mama, no be ashawo cloth.
I go dey talk, you go still dey respond. I go dey talk, you go dey answer me. This one no be ashawo cloth. Mo máa ra aṣọ gidi fún ẹ. This kind cloth wey be say you go wear, wear jacket on top, wear leggings. I go buy am complete, you go comot two, wear only one. Which kind cloth be this wey you wear so?
But na better cloth I wear now.
Which cloth be better cloth? I say if I dey talk, no dey talk. I no ask you question, I dey talk. I dey vex, I dey talk. No be say I dey ask you question. I go buy top for you, you go turn am to gown. Top no different from gown. Which kind thing be this one, Oyin? Ṣó fẹ́ sọ mí lórúkọ ni? You wan make people dey think say because me and your papa no dey stay together, tó pé mi àti bàbá ò jọ gbé, ó fẹ́ kó máa fojú onírànwọ́ wo gbogbo single mother ni. I have my work, I have my job, I have what I'm doing. Èmi ni mò ń bọ́ ẹ. Gbogbo nǹkan tó ń wo èmi ni mò ń wọ sí ẹ lọ́rùn. Ṣé o ti ṣiṣẹ́ owó rí láyé ẹ̀ ní tíbi tá a máa sọ pé bóyá òun ṣe òun rìnrìn kùnrin, òun wá ń kówó wá fún mi? All this kind cloth na ashawo cloth. I say, dey wear better, dey wear better, dey wear better cloth. Dey wear, dey wear better. Àwọn èèyàn ń ṣe ẹni dre. Kí ló kàn ẹ́? Ó dẹ̀ mú ẹnu, òun nà ọ́ bọ̀ láti ibẹ̀ yẹn, ó dẹ̀ nu ẹnu wá síbi òun ẹnu òṣì yẹn, ó nà ọ́ bí ẹnu ọ̀ṣọ̀rọ̀, ó dẹ̀ ń gbé bọ̀ ń bí báyìí, kí ló kàn ẹ́?
Ẹ ṣé kí wọ́n máa wò kẹ́ ẹ pọ̀ ọmọ lọ́mọ ni? Ẹ kópa ẹ̀ ń kó bọ ọmọ lọ́mọ pẹ̀lú bàtà ṣùkúṣe káyì ẹ kó.
Ṣé wọ́n lè máa sọ mi máa tọ́ ọmọ mi fún mi ni? Ṣé wọ́n bímọ rí láyé ẹ ni? Gbogbo òṣì tó ń ṣe, ṣọ̀kúnú ṣáláńgá lẹ̀ ń jù sí, inú ọ̀rá lẹ máa ń dà sí tó máa lọ sọ sínú ṣáláńgá. Ṣé o mọ̀ yìí pé ó ò bímọ rí?
Má ever ever tí má bọ́ ọmọ mi wí, má ever nà ẹnu ẹ wá mọ́.
Ẹ ó yẹ ẹ pa ẹ kálá kẹ wà ẹ̀ka fún kẹ bá tiẹ̀ jẹ́ kẹ lù pa. Ṣé bá ń bá yín sọ ní ṣe ẹ̀gbọ́n tẹ́ bá pa ṣe máa fi mí ṣọmọ ni.
Àbí wèrè lélẹ̀ mi, ta ló gbàdúrà irú ẹ lọ́mọ? Ṣọ́mọ ni ìwọ yìí àbí kejì? Homo, ìwọ ń pèrè ẹ lọ́mọ. Olóṣì oní white and black, òye change ẹ̀ sí brown, wèrè olóṣì. I say, ah, the way they say, you don't allow Dre dey talk, you don't allow Dre dey talk.
Ṣé kí ló tó máa fi mí sílẹ̀?
Mi ò ṣe ní fi ẹ́ sílẹ̀, ó ti rẹ̀ mí, ó máa yìí.
Jọjọ, sọ fún mi, iṣẹ́ wo gan ló ṣe tó rẹ̀? Kí ló ṣe tó rẹ̀?
After seven rounds ló béèrè pé kí ni mo ṣe tó rẹ̀ mí. One, two, three, four, five, six, seven.
Ẹ seven rounds wá jẹ́ kí ni? Seven rounds wá jẹ́ kí ni tó ń kára mọ́, tó ń ka one, two, three, four, five, six, seven? Jọ kò tó mi. Ó dà, mi ò tí ì yò, mo fẹ́ sí i.
Ṣé wàá kúkú pa mí?
Ah, tó bá máa kú ni kò kú o. Tó bá fẹ́ kú ni kò kú. Sórí iṣẹ́ ilé yìí wàá ṣe tán. Iṣẹ́ ilé o gbọ́dọ̀ parí ẹ̀. Kí ló ṣe fẹ́ pa mí ni? Tó fẹ́ pa mí ni? Mo fẹ́ sí o. Kò mi ò tí ì yò, mo fẹ́ sí. Mo fẹ́ sí.
Ṣé wàhálà kọ̀ mo kóra mi sí àbí?
Ah, èmi ò fẹ́ mọ̀ o.
Ṣé Ruth kọ́ rèé?
Ruth náà ni, Ruth náà ni. Jọ, kí ló dé ìgbà tó kùnà láti ṣojúṣe ẹ, tó wá ń complain ní, tó wá sọ fún mi pé kíníkan kíníkan wà láyé, ó máa ṣe ilé yìí, wàá ṣiṣẹ́ ilé ìjọ. Sọ fún mi, nínú Bible gangan gangan sef, ẹ ibo ló ti sọ wípé kí ọkọ kó má ṣe ojúṣe ẹ tíyàwó bá ti béèrè? Ẹ wọ́n ní kó ṣe gbogbo nǹkan tíyàwó bá ti, especially tó bá ti di nípa ilé yìí, kó parí ẹ̀, kó dẹ̀ ṣe. So kò ṣe ilé yìí wá bí bẹ wá ṣiṣẹ́ o, ọ̀ ìtí ṣiṣẹ́ tó máa bọ̀ bí báyìí.
Ó sọ fún mi, kí ló ń disturb mi? Ó dẹ̀ ń pè fóònù, ó dẹ̀ ń disturb mi. Ó ṣáà ti fi mí lẹ̀, ó ti lọ marry. I called you severally, ò gbé calls mi. Kí ló dé tó ṣe wá ń disturb mi sìn? Torí pé marry tó feel pé okay o, bó ṣe ká ẹ ní tiẹ̀, Ọlọ́run ò ní tẹ́rọ̀ fún mi. My dear, life ò rí báyẹn. Èmi náà ti move on, mo ti wà okay. Kí ló ń pè mí fún? Mo dẹ̀ ti dé nìyẹn, sọ nǹkan tó bá fẹ́ sọ.
Well, má bínú lórí yẹn.
Mo bínú wo, tó bá jẹ́ yẹn mo bínú, àmọ́ bínú gan, bá mi ṣe ní bínú.
Ìwọ náà ṣáà mọ lifestyle tá à ń live tẹ́lẹ̀. Ó mọ bá ṣe ń ṣe, ó mọ̀ pé kò sọkùnrin kankan tó fẹ́ gbé wa sílé, wọn ò fẹ́ fẹ́ wa. Òun ló mú mi tí mo ṣe wá solution sọ̀rọ̀ ara mi, ni mo bá yí ara mi padà. Òun ló fa bíborí àti gbogbo aṣọ torí lára mi. Mo dẹ̀ ti wá rọ́kàn sí, mo rẹ́ni tó gbé mi sílé. Mo ti ládìí orí, mo ti wà nílé ọkọ. So nǹkan tó fa gbogbo nǹkan yẹn náà nìyẹn.
Òun rúùtù, gbogbo eléyìí tó ń sọ ìkòsọ̀rọ̀ ń bẹ̀. Marriage ni now. Ṣé tó bá marry, ìyẹn mi ni pé o better wa ni. Èmi máa mọ ẹ tẹ́lẹ̀ náà, mo mọ bó ṣe ń package ara ẹ̀, wọ́n náà wò rẹ̀ ń sìn náà. Ó ti dìdàkudà, òun wérí, òun wọ́ gbogbo ara, òun fi everything bóra. Ṣé marriage náà dẹ̀ ló sọ ẹ́ dìdàkudà yìí? No, sọ fún mi.
Wò wò wò, jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ marriage yẹn sílẹ̀. Torí nǹkan tí mo ṣe pè wá síbí báyìí gangan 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 ń sìn ni wípé mo ní ìṣòro. Bẹ́ẹ̀ni.
Ṣé ò ń gbọ́rọ̀ ẹnu ẹ̀? Can you listen to yourself? Oníṣòro, nígbà tó níṣòro ló ṣẹ̀ṣẹ̀ rántí mi. Àbí látọjọ́ yìí ò rántí mi? Ìgbà tó níṣòro ló rántí pé èèyàn kan wà níbì kan, pé mo wà níbì kan ló fi pè mí. Àbí? Ó tiẹ̀ ti yé mi. Wọ́n sọ náà, wọ́n nígbà ṣòro là ń mọ̀ rẹ̀. Èmi ò tẹ̀ ń ṣọ̀rẹ́ ẹ̀ náà. Oníṣòro kò sí wàhálà. Irú ìṣòro wo ló wá ní báyìí?
Ṣorí nígbà tí mo fi ọkọ mi, mo rò pé ó máa lè satisfy mi, ó máa lè máa jì mí, kó máa ṣe mí kí gbogbo ara mi báyìí kó máa nà mí. Àmọ́ nígbà tí mo kó délé, tó bá ti ṣẹyọ kan báyìí, ó ti rẹ̀ mí ni, ọkọ ti sùn lọ, ó ti dà. Ni mo bá wò ó, bá ní, ṣé bí mo ṣe fẹ́ máa bá lọ lélẹ̀? Tí bá ń bá rú nǹkan báyìí lọ, èèyàn lè lọ kú àbí kí n lọ di nǹkan mi. Mo wá rò lọ sọ́tún, mo rò lọ sósì, mo wá ro ìgbà tí mo wà nínú ayé yẹn pé, ah, ta ló máa ń jẹṣẹ́ mi gan, tó máa ń jí mi, tó máa ń jẹ́ kára mi. Ah, ó yí ẹ. Mo wá rò dọ́dọ̀ ẹ̀, wá ní, ah, jẹ́ kí n pè ẹ́.
So tí n bá gbọ́ ẹ dáadáa, gbogbo àlàyé tó ṣe lẹ̀ yìí ni pé ọkọ ẹ ò kí ń satisfy ẹ sexually. Ló wá fi rò pé o ní machine kan tó ti abandon kó pé padà, àbí? Nítorí pé aláìdá ni ẹ. Aláìdá ni ẹ, Ruth, má jẹ́ ká parọ́ fúnra wa. Sórí nǹkan táwọn òyìnbó fi ń sọ pé all that glitters is not gold. Wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Ẹ́n, ṣòro pé gbogbo fẹ́ǹsà tọkọ ẹ gbé fún ẹ yà àbówó tó fún ẹ, òun ni marriage ni. Èyí tó sún yẹn gan wo, ó pàtàkì nínú marriage.
Kò wá fún ẹ̀yẹn ń sìn, wọ́n á rántí pé oníyàn kan bì kan kémi wá máa service àbí?
Of course.
Kẹ́kọ̀ọ́ tẹ̀ sí wàhálà sórí ọlá nǹkan kan ló ń jẹ o. Lóòtú mi ní parọ́ fún ọlá àgbà tí mo rántí gbogbo ìgbà tèmi àti ẹ wà pé mo gbádùn iṣẹ́ ẹ gan, òun ló ṣe ń rí tí mò ń fún ẹ látẹ̀ńṣọ̀n báyìí. If not, màá ti bọ́ọ̀lù ẹnu mọ́tò, màá ti máa lọ. Wọn náà ń ṣọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí sórí gbogbo ìta sọ yìí ó dùn. Kí ló wà nílẹ̀? Jẹ́ kí n mọ̀ nǹkan tó wà nílẹ̀.
Ẹ ní sùúrù, èmi náà kàn lè pè é síbí báyìí láì o get. Mo wá wò pé ẹ tá bá ti jọ bẹ̀rẹ̀ ń sìn, ẹ máa máa pè é ní anytime, ó dẹ̀ gbúdọ̀ máa jẹ́ mi. Ẹ tó bá dẹ̀ ti ń jẹ́ mi, tó ń ṣiṣẹ́ bí iṣẹ́ sórí ọ̀rọ̀ ilé, má worry.
Ah, èmi àti ò lè jà náà, Ruth. Àbá lèmi àti ẹ ṣe máa jà? Ṣòro ọ̀rọ̀ tó sọ tó wà important jù láti ìgbà tó ti sọ̀rọ̀, òun lọ̀rọ̀ ilé. Ó ti yẹ wú bó ṣe sọ̀rọ̀, èmi àti ìjà ti parí nìyẹn. Ọdún mélòó la fẹ́ lò láyé ta fẹ́ máa wọ̀ orin? Mo ti dáríjì ẹni, ìwọ náà dáríjì mi tí ń bá ṣe ẹ̀. Sórí tí bá wà lórí ìyàwó mi, Ruth, tó bá pè mí, màá fi ìyàwó mi lẹ̀, màá máa bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Really?
Òkúkú mọ̀ pa alágbàfọ̀ ni. Alágbàfọ̀ ni mí. Tí n bá lá tán, màá wá fọ̀. Tí bá dẹ̀ fọ̀ tán, ara máa sọ díẹ̀. Ó ti yí ẹ̀ náà. Sórí wà tí bá wà lórí ìyàwó mi, tó bá pè mí, màá fi ìyàwó mi lẹ̀, màá máa bọ̀. Sórí ìṣòro owó yẹn ni kókó. Anything tó bá ti fẹ́, tó jẹ́ ti sọ̀rọ̀ owó yìí, má worry.
Sórí ní ìsìn tá ti wà ní in agreement tó ti sọ pé wàá máa jẹ́ mi anytime tí n bá pè ẹ́.
Kò pè mí lóru, máa dẹ lóhùn.
But the only thing tó wà ń bẹ ni pé ẹnu ẹ.
Ruth, má padà sẹ́yìn náà, má gígì padà sẹ́yìn. Wọ́n náà mọ̀ pé mi náà ti má rí. Kò sẹ́yìn tó fẹ́ kí blog gbọ́n, kò sẹ́yìn tó fẹ́ kí lóun dàrú náà. Láàrin mi àti àṣẹ lóòkú òru ni tí yẹ má wọrí gbogbo nǹkan tó fẹ́ máa fún ẹ.
Ìfẹ́ tó máa bá mi kalẹ̀.
This your method good o.
Ìwọ náà rí àbí?
Hey! See the boy house. My friend. Daddy, as I see you, I no first believe say na you. I look back on top back. Ah, ah, I come down. I reach the place, I see say na you. Wetin you dey do for this kind cloth now? Road no fit be. Omo, you be OG.
Ah, as you just call my name, I look as na person wey know person dey call person. Eh, you know wetin happen eh? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àgbà olóṣó kan, òun náà ló já mi sí. Ó sọ fún mi pé nǹkan tóun ṣe tóun fi rọ́kọ̀ ni. Mo bá ní, ah, jẹ́ kí èmi náà ṣe irú ẹ̀, bóyá màá rọ́kọ̀.
As brain wey too much.
Na me sef dey here.
Babe, as I dey look am next week, me sef e be like say I go do this business wey you do.
You wan follow my method?
No, no, you know say follow who know road for this life.
Eh, eh. This one so e suppose be now.
Ah, maybe me sef go do my own for me.
Ah, as you do my own, God go do your own.
Ew.
No worry.
Ew.
You know easy.
Ruth.
Eh.
Be like say my husband don come. Why you don this one come? You no get perfume? Put am for this side window.
You still dey smell?
E don go, e don go small.
Ehem. You see, for that service,
okay,
Sunday service, so ó máa gba bí. Baby.
Yeah, babe.
Welcome, sir.
How are you? Very good.
How was your day?
I'm good. You look good.
Thank you.
Báwo ni Sister Bimbo?
A dúpẹ́.
Ó tó jọ́ mẹ́ta. Something is smelling. I don't know. Àbí èmi ni?
Ṣé nǹkan kan rùn?
Like the food is burning or something.
Bí a bó ṣe ṣílẹ̀kùn yẹn.
No. Ah, mo rántí lọ́sàn-án yìí àwọn Daddy Basit wọ́n ń sun nǹkan lápá fẹ́ ṣe Birthday, wọ́n wá ṣe barbecue, bóyá òórùn ẹ̀ ló ṣe nígbà bíbá.
Oh, okay, no stress. Sister Bimbo, ẹ make her comfortable, ṣe gbọ́. Take care of her, okay?
She's comfortable. Very, very. Baby, máa join ẹ̀, mú bọ̀.
Bóyá kó lọ bẹ̀ fúnra ẹ̀.
Hello.
Okay. Yeah. Kò sí wàhálà, jẹ́ kí n bẹ sọ̀rọ̀ later. Okay.
Hi. Actually, mo ti wà ń bẹ̀rẹ̀ látàárọ̀. Mo gbọ́ bó ṣe ń receive call, so I thought I should just wait there for a while. Òun fojú burúkú wò mí. Anyways, mo ti kó mi láyà jẹ. Dẹ̀ máa ń ṣáì tí n bá ti róbìnrin, but I will say my mind. Nǹkan tí mi ti ń bá ẹ sọ látọjọ́ ẹ̀ náà ni. Actually, mo nífẹ̀ẹ́ and mo lè má sweet bí àwọn ọkùnrin yòókù, but I want you to know something. Kò sí obìnrin kò sí obìnrin náà láyé yìí tó wù mí, ìwọ nìkan ni.
Wà á tẹ́ o.
Mo love option than kí n padà wá.
Ṣé wèrè ẹ ò níṣẹ́ ni? Òun ò bóyá àbúrò dádì ẹ wà lẹ́yìn ibẹ̀ yẹn àbí? Ó ponú o, ó mọ̀ àbí? As in kò yẹ.
Pé mo dent.
Ó gidi gan. Ó tútù lẹ, orí ẹ ò pè, ìfẹ́ yẹn ló máa pa ẹ́ dànù.
Ìfẹ́.
Awáwí tó dẹ̀ tún ṣe kínní. Ọ̀dẹ ara àsọ àti ìsọ lọ́sìn, onípa àwọn kan wà tó nífẹ̀ẹ́ yín. Ó wá rí má tó pa, ó rí wọn níta. Ṣé wọ́n fi ṣe ẹni? Ṣé tí ń dùn ẹni? Mo ní mi ò lè fẹ́, mo ní mi ò, ókè, ṣé mo sọ pé mo fẹ́ marry ni? Ẹ ṣé mo bí ẹ, ṣé mo bẹ́ẹ̀ sọ? Ọlọ́run tó bá sọ mi, má ṣe lè ṣe o, má ṣe ṣe kú ṣe o, mi ò ráyè o, sórí ò pé ni. A ní kó gbélé bẹ́ẹ̀ ló mọ wá dé ìbẹ̀sùn ṣọmọ ọlọ́dún yẹra wò, òun wo ra ìwò ó bó ṣe rí, ó dàbí ìgúnnu kan tí ò ra aṣọ wọ̀, òpònú òṣì. Ìyẹn ò ní lọ bọ̀rọ̀ lóṣì, òkúkú níṣẹ́ lọ́wọ́.
Daddy, ó ti sú mi. Ó ti sú mi, daddy. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà tí mo lé Ruth wá, mo wá rí àwọn traces kan láwọn kọ́nà kan nílé. Àwọn igbó, sìgá, Ruth deceive me. SU, very deceptive. Daddy, Ruth mú gbó. Ruth is drinking alcohol, Daddy. SU, SU.
Tóbi, Olúwa tóbi lọ́ba. Torí ọ̀rọ̀ yìí tí n bá ní ó tójú sú èmi náà, irọ́ mo pa o. Ẹlẹ́ẹ̀kíní kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kejì bákan náà, mebẹ́ lẹ́ẹ̀kẹta tó ń rí àjẹǹjẹ tán. Ah, ìgbà wo sì ni Ọmọláyọ̀ ṣe tiẹ̀? Ìgbà wo tán ni ti dá mi? Ẹlẹ́ẹ̀kẹta obìnrin màrí. Kì í sì ṣe pé ẹ̀yìn ọjà bọ́, kì í ṣe pé èèyàn kan gbé ọ ṣépè dépò pé tọ̀ ọmọ á máa ń bọ obìnrin, kì í ṣe pọ̀ ọ̀dà, kì í ṣe pọ̀ rẹwà lọ́kùnrin. Ó dàbí pé nǹkan mi wà lọ́rọ̀ yìí, nǹkan mi wà lọ́rọ̀ yìí kò yé mi. Rúùtù, Rúùtù ẹ̀sì o, Rúùtù ọ̀ká ọkùnrin mọ lérí nítorí mo gbó mọ sìgá.
Ìpàdé tó ti ń ṣe sámọ̀ ni mo ti pàdé ẹ̀, Daddy.
Kódà ẹ̀yìn ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn àgbà ní ojú làgbàlagbà yá, àgbàlagbà yá ni. Torí ẹsẹ̀ mi tí ń rìn níbi tí n bá kì í bọ̀ tí mo bá sáré dé, àròjútu ọ̀rọ̀. Káwọn èèyàn má nígbà tí ò sí ìyá ẹ̀ láyé mọ́ ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀ sí ọ̀hún.
Daddy, ẹ sáré o.
Wàá kódà kí n má bàa wáyé lásán, wọ́n sáré.
Sáré, sáré.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún fọkàn ẹ balẹ̀. Gbogbo ohun tó bá gbà lèmi kíní burúkú yìí ó fún.
Ẹ fún Daddy, ẹ fún wọn.
Fọkàn ẹ balẹ̀.
Ẹ bá ti ṣe yín mọ̀ bóyá fẹ́ ṣe
Òun mà ti ṣe ara mi tóbi lọ́ba. Fọkàn ẹ balẹ̀, má ké o, má ké o. Ọlọ́run ò ní jọ rẹ́rìn ẹkún. Bí tí ìwù kọ́ mọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ah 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 ojú ọ̀ mà ṣe fi mọ̀wọ̀ ẹ̀dá.
Ojú ò ṣe fi mọ̀wẹ̀ dá. Ah! Rúùtù mu gbómu sìgá su su. Ah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje.
Hallelujah, hallelujah, hallelujah,
hallelujah, hallelujah, hallelujah,
hallelujah. Ẹ dìde kẹ́ jókòó.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ dáàdì.
Ohun tá a mú mi rí nípa arákùnrin wa yìí, òun ni wípé gbogbo ogun tó ń jà wọ́n àti ohun tí wọ́n ń go through pátápátá, ọwọ́ ara yín lẹ fi fà o.
Gbogbo àjálù tó dé ba lérí ọ̀rọ̀ ológun dé, ọwọ́ rẹ̀ ló fi fà. Ẹ dákun lọ́nà yìí.
Kẹ́ ẹ tó gbéyàwó sílé, ó ní ọmọbìnrin kan tẹ́jọ́ ń ṣe wọlé wọ̀de wọlé wọ̀de, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Alàgbà, kí n tó marry, mo ní girlfriend púpọ̀, kò lè jẹ́ ẹyọ kan.
Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́ bó ti sọ, ó ti sọ, ó sì sọ dẹ̀kọ́ àtàkàrà téèyàn ń yàn. Ẹ kó tó má rí oní girlfriend tó pọ̀, ṣé èyí ni wọ́n ń bọ́ sọ nísìn? Àbí kó tẹ́tí ẹ lẹ̀ kó ronú ẹ dáadáa, kó wo eléyìí tí wọ́n ń sọ nínú àwọn ọmọ tó kó kiri ń gbà ní.
Ọlọ́run àlàyé, lóòótọ́ ni kò parọ́, ó ní oríṣiríṣi àwọn ọ̀rẹ́ obìnrin.
Bí tí ń ṣe ń gbà nínú, bí tí ń ṣe nù.
Ṣùgbọ́n eléyìí tí mo wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní pàtó yìí, ó lóyún fún yín.
Àmọ́ iye ọmọ tí ó lóyún fún lẹ́yìn tó sọ pé àwọn ń kóbìnrin bí ẹni pààrọ̀ aṣọ ń gbà náà ni, ìgbà wo ni wọ́n ń lo? Ṣé wọ́n máa ń lo rọ́bà dáàbòbò láyé tiwọn? Wọ́n èé lò.
Babe.
I love you.
I love you too, darling. Ṣé mo kí mo rò bó ń parọ́ fún mi láti jọjọ́ ẹ̀ pé virgin ni ọ̀hún tìgbà tí mo débẹ̀ tí mo parọ́ fún mi. Mi ò ever believe pé virgin ni ọ́.
Tóbilọ́ba.
Yeah?
Ṣé o mọ̀ pé o ti sọ mí dobìnrin sìn? Àmọ́ ẹ̀rù ń bà mí o. Kó má wá di lọ́la kó má sọ fún mi pé o ò ṣe mọ́. Ṣorí, mo ti keep kíní tipẹ́tipẹ́ fún ọkùnrin tó bá máa fẹ́ mi lálẹ́ ọjọ́ wedding mi. Gbogbo tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí tó dẹ̀ promise mi pé o máa fẹ́ mi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, tójú bá yẹjú kóòrùn má yẹ òun. I believe you, mo dẹ̀ regret pé ìwọ ló jábàálẹ̀ mi pé a dẹ̀ tí marry. But please don't let me down.
Òun ò lè yẹ. I love you, I love you for real. Ṣé o mọ nǹkan tá a máa ṣe ń sìn? A máa ṣe ẹ̀kan sí.
Ah, irọ́.
Jẹ́ ká ṣe, jẹ́ ká ṣe.
Ó ń dùn mí, ẹ̀ kan mi ọ̀rẹ́.
So, o ti lóyún. Ṣé o ò mọ báwọn ẹgbẹ́ ẹ ṣe máa ń ṣe tó yàn kì í fi dúró sára wọn ni?
Bó mo sọ fún ẹ pé kó lo condom. Ìwọ ló sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi, pé o fẹ́ fẹ́ mi ni kí n má worry.
Fine, ó ní kí n lo condom, mi ò lò, but ṣé nítorí ẹ̀ ló ṣe rò pé o lè fi oyún lẹ̀?
No, kò ń ṣe intentionally o, because mo lo oògùn. Ó kàn jẹ́ pé kò tiẹ̀ yé mi bóyún yẹn ṣe padà dúró sí mi lára. Mo lo oògùn.
Dúró, ṣé o rò pé o lè foyún dè mí mọ́lẹ̀ ni? Because I don't understand what you're trying to do. Kí ló rò bó ń ṣe?
Ah, ah. Bó ìwọ náà mọ̀ pé mi ò lè foyún díẹ̀ mọ́.
O fẹ́ foyún dè mí mọ́lẹ̀ lé, this is what you're doing.
No now, ìwọ ló sọ mí dobìnrin. Ìwọ nìkan lọkùnrin tí mo kọ́kọ́ mọ̀ láyé mi, ìwọ nìkan dẹ̀ lọkùnrin tí mo sì mọ̀ sìn. Ó dẹ̀ sọ fún mi pé ó nífẹ̀ẹ́ mi, kí ni wọ́n á fẹ́ foyún díẹ̀ mọ́lẹ̀ fún?
Kí ni big deal pé mi mo jábàálẹ̀ ẹ̀? Ṣé èmi ni first person tó máa ń kọ́ ṣe ni? Ó ń jábàálẹ̀ obìnrin, it is normal. Ìyẹn ò justify pé kò lóyún sí, o máa ṣẹ́yún yẹn ni o.
Ọ̀ má jẹ́.
Ẹlẹ́gbọ̀n àgbà, kí ni mo gbọ́ tó sọ kí wọ́n ṣẹ́yún? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ iye àwọn èèyàn tí oyún jíjẹ́ ti rán lọ sọ́run àrèmábọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ fún ẹ pé kí wọ́n ṣe wọ́n lè ṣẹ́ o. Àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n sì bí. Ẹ̀yin sì lẹ lóyún.
Kí ló kún ẹ̀ ní ọ̀rọ̀ tí mi àti ọmọ ìjọ sọ? Kí ni tiẹ̀ ní ọ̀rọ̀ yìí? Mi ò understand. Kí ló kún ẹ̀?
Ẹlẹ́gbọ̀n àgbà, èmi mọ ní ẹ̀sìnké. Ẹ̀sìnké mà ní. Àwọn wọn ṣàlàyé fún mi pé àwọn tí ń pè ẹ̀ gbàgbọ́. Àwọn tẹ́sítì yẹn ẹ̀ dá wọn lóhùn. Wọ́n sì ní kí n máa ṣáàdù yín pé bí wọ́n ti ń bẹ láàrándì kí n wí fáwọn. Ó lẹ́kìn lọ́ọ́ rè pé wọ́n wá pẹ́ ń bẹ láàrándì. Kódà
Ó ní kó máa sádò mi. Ó ní kí illiterate máa spy mi. Mo fẹ́ mọ reason. Fún mi ní ìdí tó ní kí idiot máa spy on me. I don't know.
Ah, mi ò ní pé kó spy on you o. Mi ní kó monitor ẹ rárá rárá. Mo kàn sọ fún pé mo ń pè ẹ́, ò gbé call. Mo dẹ̀ ti text ẹ náà, ò reply, pé kó jọ pé kó bá mi wò bóyá o wà around àbí nǹkan kan.
Ó sọ fún pé kó jọ kó máa wò mí bí àmọ̀ wà lóde lóhùn monitor mi. Sí, ìwọ ni witness.
Bẹ́ẹ̀ni.
O mọ̀ ìgbà tí mo gorí ẹ̀ tí mo bá já lọ́sibọ̀. O mọ̀ ìgbà tí mo fún lóyún. O mọ̀ gbogbo àbí. Video evidence ẹ̀ wàá mú jáde tá bá dé court of law wàá sọ̀rọ̀ 7 years ló fi ṣeré.
Ẹ ẹlẹ́gbọ́n àgbà, ṣe ti gbàgbé ni? Gbogbo chat mi àti ń bẹ lórí fóònù mi. Bó jẹ́ lórí ọ̀rọ̀ ìní lọ sẹ́wọ̀n, mo ṣe tán tí wọ́n sì wọ àlùjọ́nà rere. Ẹ fẹ́ rẹ́ wọn jẹ ni, n sì ní gbà láéláé.
Èmi àti wọn start.
Bẹ́ẹ̀ ni, start wa ń bẹ.
Mo ti bá ẹ sọ yá. Out.
Àlọ́.
Out.
Ìjọba.
Don't let me use force. Out. Jáde kó nílé mi. Out.
Ẹlẹ́gbọ́n àgbà.
Out.
Ẹ fẹ́ fọwọ́ lágbára lójú mi. Kò sí wàhálà.
Ẹ kúrò nílé mi. Ẹ kúrò nílé mi.
Ìjọba.
Tó sì kí ló tún wá ṣe? Mo ti sọ pé màá send owó sí account ẹ̀ náà.
Ẹlẹ́gbọ̀n àgbà, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jẹ́ ká jọ sọ́tò bí wọn. Sọ̀rọ̀ mi yé ẹ sọmọdé, àwọn náà ti sọmọdé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé fún mi, wọ́n ní ẹ̀yìn lẹ̀sán àwọn lóbìnrin. Ẹ jẹ́ ká gbóyún. Wàláhì, ó dá mi lójú bẹ́ẹ̀ bá gbóyún, ẹ rí i pé àwọn nǹkan ribiribi yóò bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀ ní ti dáadáa nínú ayé yín.
Tóbi, mo tẹ̀ jọ. Má jẹ́ kí n ṣẹ́yún. Jọ, mo ti rò dáadáa. Jọ, torí Ọlọ́run.
Ṣé o rí gbogbo mentality ayé àtijọ́ ni pé torí ọkùnrin jábàlẹ̀ obìnrin dandan gbọ́dọ̀ fẹ́? Irọ́, ayé ti change, ayé ti change. And besides, Tósìn, èmi àti ẹ̀ ti sọ̀rọ̀ lórí phone, a ti conclude kíní already. Mi ò mọ nǹkan tó tó wá ṣe ń bíbá. I don't get it.
Ẹlẹ́gbọ̀n, ẹlẹ́gbọ̀n, sẹ̀rí bẹ́ẹ̀ bá gbóyún lọ́wọ́ wọn, wọn ò lẹ́nu méjì, ẹ̀yìn náà ní ẹ gbà wọ́n lágbàtàn bí ìgbà tẹ́ ẹ fẹ́ fi wọ́n ṣẹ̀sín ni. Ohun tó tó ẹ̀sìn ò tó lọ́dọ̀ obìnrin, kéèyàn fún wọn lóyún kó máa rìn kiri, kó máa rẹ̀ ní gbà ẹ̀sìn gidi ni. Ẹ má fún wọn ṣẹ̀ṣẹ̀ gbóyún lọ́wọ́ wọn.
Tósìn, o ò lè fẹ́ yín lẹ̀. Do you know why?
Why?
Tósìn, let me just tell you the truth. You are not my spec. O ò ṣe irú obìnrin tí mo máa ń fẹ́ normally. You are not my type of human. O ò dúdú, o ò lọ́yàn, o ò nídìí. Tósìn, check yourself now. Mo máa ń like obìnrin mi pupa, kó lọ́yàn, tí ó bá tiẹ̀ nídìí ó gbọ́dọ̀ thick. Tósìn, lẹ̀pa ní ẹ̀ náà. Ara àwọn reason tó fi lè fún yẹn lẹ́nu ẹ̀, má jẹ́ ká waste time ara wa. O ò lè fún yẹn lẹ̀, Tósìn.
Ẹ dá padà jàre. Ẹ sì ń wí, ó sì ń dùn mọ́ yín lẹ́nu, ẹ sì ń sọ, ó sì ń jábọ́ lẹ́nu yín. Ìgbà tẹ́ ẹ̀ ń yọ mí lẹ́nu pé kí n bá yín bá wọn sọ̀rọ̀, ṣé pé ẹ̀ nífẹ̀ẹ́ wọn dénú? Tẹ́ máa pè mí lọ́sàn-án lóru, ẹ̀yin náà ń sọ pé kò sí spec yín, wọ́n sí spec yín, sọ̀rọ̀ yín jáde lẹ́nu yìí.
Owó oríta ni. Kí ló wà ní pé mo bóbìnrin, mo kàn fi pass time, àjọ gbádùn ara, mo fi lògbà ni. Kò sí big deal nínú ẹ̀. Àkọ́jọ́ enjoy ara wa ni. Ṣó fẹ́ lóun ò gbádùn tó sì ṣó ò gbádùn ẹ̀ ni? Rí lọ́wọ́ ẹ̀ náà.
Ṣé ìlú wọn ti ké? Ojú sì tì mí pé ẹjọ́ kùnrin. Ìwà tẹ̀ ń wù yóò dáa tí ò ṣe gbọ́ ní gbòòrò ẹnu.
Tósìn.
Past time.
Wọ́n pass time láìsí DSTV.
Past time.
Òun tẹ́ ó ṣe yìí ó kú díẹ̀ káàtó.
Tósìn, ò lè fún yín lẹ̀.
Mi ò níbi tí mo fẹ́ lọ.
Mo ti wà honest pẹ̀lú ẹ̀, ò lè fún yín lẹ̀.
Wọ́n jọjọ.
Wait, wait, no, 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 no.
Fúlù méjì ó dúró.
Ṣe alárinà sí. Irọ́, irọ́, ẹ dìde, ẹ dìde, àti Tóyìn, àti Tóyìn.
Ṣé ẹ tún ṣe drama bí ni?
Ṣé tí ló ń tẹ dálẹ̀? Ó yẹ ìjà kájọ gbé wọn.
Gbé ta ni?
Ìjà gbé wọn yẹ.
Kí lẹ fẹ́ ṣe? Mo sọ náà pẹ̀lú ipò tẹ́ ẹ fi kúrò níbẹ̀ òun, mo ti mọ̀ pé inú yóò ní dùn. Orí ìrònú lèmi rò pé wà ẹ wá fẹ́ para yín. Ṣé ẹ rò pé bẹ́ẹ̀ bá para yín sì tẹ́ ẹ kú, ọ̀run lélẹ̀ rò pé ẹ̀ ń lọ ni? Ẹ jìyà ni, torí Ọlọ́run wípé ká má para wa. Ìyà ń bẹ fẹ́ni tó bá para rẹ̀ tó wá kú. Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Ilé ayé yìí náà ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀, kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ bá wá para yín nísìn, ṣe rò pé nǹkan gidi lẹ fẹ́ ṣe ni? Ah, ẹ farabalẹ̀ o. Kò sí ohun tó ṣẹlẹ̀ láyé yìí tí ò ṣẹlẹ̀ rí. Èèyàn ó fi wàdùwàdù wá nǹkan kiri. Ẹ ní sùúrù náà ni. Tó bá tó àsìkò àtiṣu, furálà o, furálà o. Ṣe wá rí ọmọ tí ò ní bàbá, òun làwọn èèyàn máa ń pé, wọ́n máa ń pé ni wọ́n máa ń tọ́. Ẹ fọkàn yín balẹ̀, gbogbo nǹkan tó le ó ń bọ̀ wá dẹ̀rọ̀. Ṣé ohun tó wá kàn rèé ni? Ẹ róore o. Ẹ dákun, bí n bàbá wọlé ńkọ́? Ẹ má ronú. Mo ti sọ fún yín pé nǹkan tó tẹ́ bá nílò, ẹ pè mí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ má ronú mọ́, ẹ má ẹ kò wá, ẹ kò wá, ẹ kó fún mi, ẹ kò wá. Ẹ wá dúró, nǹkan tẹ́ ẹ fẹ́ gbé mi. Ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín ni?
Mo ti rántí àwọn ti gbẹnu òkè.
Ṣe é rí ọmọbìnrin tá ń sọ̀rọ̀ nípa yìí? Ọmọ gidi ni o, ọmọ rere sì ni pẹ̀lú. Ṣé wá rí ọmọbìnrin yìí, nígbà tí ìwọ fún lóyún tó wá filẹ̀, tó wá wá nǹkan mìíràn lọ sí ọ̀dọ̀ àwọn ọmọbìnrin mìíràn tó fi sínú ilé, ẹlẹ́dàá ọmọ yìí òun ló fa gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ sí ẹ̀. Kì í ṣe wípé ọmọ yìí ṣe nǹkan kan láburú sí ọ o. Get me clearly, please. Àwa a ò kì í ṣe wòlíì tí ò ní rí ohunkóhun tákọ̀ máa sọ̀rọ̀ ṣá. Ọmọ yìí kò ṣe ohun kankan sí ọ ní aburú bó ṣe wù kó mọ, ṣùgbọ́n ẹlẹ́dàá ọmọ yìí ló ń jà fún un. Ó wá ní láti wá rí. When you found her, ó ní láti bẹ̀ ẹ́ láti inú ẹ̀ kó dáríjì ẹ́. Tó bá wá dáríjì ẹ́, ẹlẹ́dàá ọmọ náà á wá tún wá ṣàdúrà fún ẹ.
Ẹ dákun, ẹ̀yin ẹ wòlíì, ń tẹ́ ń gbìyànjú àti sọ nísìnyí pé gbogbo àmúbọ̀ obìnrin tí ẹ̀yin ń mú tó fi dérí alákọ̀ọ́kọ́, tó dérí ìyàwó kejì, tó dérí ìyàwó mẹ́ta, ẹ̀yin ogun níjà. Ọmọ tí ẹ wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà, ṣé òun níjó oyún máwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tí ó fẹ́ gbà ní òun ló jò mọ́ náà?
Ẹ ṣe rí, tí ọmọkùnrin bá fẹ́ gbéyàwó, wọ́n ní láti wo ohun tí ó ju ẹwà lọ, nítorí irú ìyàwó tẹ́ bá gbé sílé, òun ló máa ṣe okùnfà ìfọ̀kànbalẹ̀ tẹ́ máa ní nínú ìgbéyàwó àti nínú ilé yín àti àyè yín. Ṣé wá rí ọmọbìnrin yìí, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀, òun kọ́ ló fa problem sílé ayé yín, ṣùgbọ́n gbogbo ọ̀nà tẹ́ ti gbà, tẹ́ ti rìn àti ìwà tẹ́ wù sí, òun ló fìyà jẹ yín.
Daddy, Tósìn lálàgbà ń sọ. Mi ò lè fẹ́ Tósìn. Tósìn ò ṣe spec mi. Lẹ́pa ní Tósìn, daddy, ẹ máa ń ẹ rí àwọn ọmọ tí mò ń fẹ́.
Ṣe tí n bá fi ẹ̀yìn òdi ọwọ́, tí n bá gba ọ lẹ́nu, ẹnu ọ̀wọ̀ ni. Ẹ̀yẹ kì í ṣe spec. Ṣé ọgbọ́n ohun tí wọ́n sọ nísìnyí ni pé kì í ṣe gbogbo ohun téèyàn bá fẹ́ fẹ́ lára obìnrin ẹwà lèyẹn máa wò? Kì í ṣe ẹwà. Wọ́n ló ní nǹkan míì téèyàn wò lára obìnrin tí mẹ́mìí yẹn gùn, òun ni wọ́n kà á lẹ̀ náà ní ẹ̀mí gígùn àtàláfíà ni. Ó wá ń sọ pé kì í sọ ọmọ tó rẹ̀ fẹ́. Ọ̀dà àwọn ọmọ oníwàhálà mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ rògbòdìyàn mẹ́tẹ̀ẹ̀ta tó wá fẹ́ ni sọ bí tí wọ́n bí ọdẹ.
Olùṣọ́, mo ti parí iṣẹ́ tẹ́ni kí n ṣe.
Hallelujah. That is very good. Ṣé ẹ Bọ̀dá Kúnlé náà wà mẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ máa bá mi sọ fún Bọ̀dá Kúnlé kí wọ́n kàn mú ìmọ́lẹ̀ méje, kí wọ́n lọ sí ilẹ̀ àánú, kí wọ́n wá mú amọ̀nà kan náà sí, kí wọ́n ṣe àdúrà bó ṣe yẹ kán ṣe tí mo sọ fún wọn tẹ́lẹ̀. Tí wọ́n bá ti parí iṣẹ́ yẹn, ogun ti ṣẹ́.
Iyọ̀ yẹn kọ́ sir.
Mo rántí.
Ẹ sọ fún wọn wípé kán mú iyọ̀ yẹn, tó bá ti ṣe ètò tó yẹ kán ṣe tán, kán wá wọn sí gbogbo àyíká.
Àyíká.
Àlàáfíà ni fún wọn. Ọlọ́run ti gbàdúrà wọn.
Ẹ ṣe ẹ kú ìjókòó sí.
Ẹ ṣeun. Ẹ dákun, tí n bá wá gbọ́ yín yé nìsín, ẹ ṣé tí a bá ti rí ọmọ tẹ́ sọ nìsín, gbogbo ogun tí ń jà pátápátá yóò di ṣiṣẹ́ wọlé, ogun àmúbọ̀ aya yóò di ṣiṣẹ́ wọlé, ogun inú ìbàjẹ́ nínú ìyàwó yóò di ṣiṣẹ́ wọlé, kò sì ní kàgbákò àwọn obìnrin tó yẹ pé àwọn máa lù ú bí bẹ̀bẹ̀ náà bíi tí wọ́n máa sọkọ lé lórí, kò ní pàdé wọn mọ́. Kódà níbo ni ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, níbo ló ń gbé, níbo ló wà?
Daddy, bí mo fẹ́ wá tó sí sí.
Wá sílé ọ̀dọ̀ mi.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí ti pẹ́, Daddy, kí tó fẹ́ láyọ̀ Dámilọ́lá àti Ruth tó ń pa.
Nígbà wo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé n tí ń ṣe ó ti ṣe làákàyè ẹ̀ mọ́ ni? Gbogbo ìgbà tẹ́yìn méjèèjì tẹ́yìn ṣeré, tẹ́yìn ṣe wọléwọ̀de, kò níbi tẹ́ ti ń pàdé ni, àbí kò nínú ilé tó ń wa lọ, àbí kò níbi tí ń mì ti ara yín ni?
Daddy, last time tó wá sọ́dọ̀ mi, ipá ni mo fi lé jáde. Mi ò.
Ọba àfẹ́gun kò fi yín lọ́rùn jáde yóò sá níbi tá a wà sí. Ẹ̀yin lè mọ̀. Ẹ wo ẹ̀yin, ẹ ṣeun wòlíì, iṣẹ́ yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò dayọ̀, ọ̀rọ̀ ní dojúrú mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tó bá gbà láti wọ ọmọbìnrin nìyí á wà rí. Ó jẹ́ ká wa wọ́ wáyà yín ni, bó jẹ́ kó sì bẹ́lẹ́dà rẹ̀ kó bá gbàdúrà kọ́ṣẹ́ náà ni gbogbo ẹ̀ láti ọ̀yá. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Olúwa yóò wà pẹ̀lú yín o.
Àmín o.
Àdúrà yìí ti gbà.
Àmín.
Ogun ti ṣẹ́.
Àmín.
Michael mímọ́.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
SK, you are full of surprises. Kí ni gan? Kí ni? Ẹ ra sàjàre. Ṣé sáwọn ló mú mi wá bá ní?
Àwọn ni.
Sáwọn ló ń béèrè mi?
Ẹsẹ̀ rí, àwọn ni, àwọn sì tún kọ́. Torí pé kí ẹni tá a torí rẹ̀ wá lọ. Ẹlẹ́gbọ̀n àgbà, ẹlẹ́gbọ̀n àgbà.
Ta lélẹ̀? Tóbi. Tóbi.
Ẹlẹ́gbọ̀n àgbà rẹ̀.
SK, o mú Tóbi wá sílé ọkọ mi.
Ẹ ṣe rí, torí bẹ́ẹ̀ ti ro àwọn, wọn wá bá mi, wọ́n sunkún, mo sì bínú sí wọn pé ẹlẹ́gbọ̀n àgbà ṣé wà gidi lẹ́wù yìí? Wọ́n sì bẹ̀ mí, mo sì wọ́n pé à ń ṣe lọ́hùn, Ọlọ́run dáríjì wá, ẹ dákun. Wọ́n ní gbogbo wàhálà ilé ayé àwọn ó ti ń pọ̀ sí bí ìgbà táwọn subscribe sí wàhálà ni. Mo sì mú wọn wá, ẹ dákun, mo fi orí ìyá yín bẹ̀yìn, mo fi orí ẹlẹ́dàá yín gangan mo fi bẹ̀yìn, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ro tàgbàlagbà tó tẹ̀lé wọn wá, ṣe gbọ́.
Ló fi wá gbé Tóbi wá sílé mi. O mú Tóbi wá sílé mi, sílé ọkọ mi.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Ìyá mi, ẹ wò, ẹ bá ní kẹ́ bínú látò títí dọ̀la, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tí Tóbi ṣe pátápátá náà gbèsè ayé gbogbo ẹ̀ lòun náà ti fẹnu ẹ̀ ṣàlàyé, òun náà sì ti rí repercussion. Ṣe rí bẹ́ẹ̀ ti wà yìí, ẹ wo, iná burúkú ò ní bí yín o. Bẹ́ẹ̀ mo ẹ wò, ẹ má sọkún, Ọlọ́run ò ní sọ̀rọ̀ yín lẹ́kùn. Ibi òun fúnra ẹ ti wà yí, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn ọ̀fọ̀hún bí ọmọ èèyàn. Obìnrin kan báyìí ọba dalẹ́ látàárọ̀ rẹ̀, bí wọ́n bá wọlé lónìí, wọ́n jáde lọ́la pẹ̀lú fìtínẹ́ẹ̀tì ní fi ń pàdé àgbàgbọ́. Kódà oyún ò dúró débi pé yóò tiẹ̀ lọ́mọ láyé bí tí wù kọ́ mọ́. Nígbà táwa fọ́kàn kéèjì táwa débi tí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ wa ni wọ́n ń tọ̀. Èèyàn kan wà ó tó ti ṣe o pé ẹlẹ́dàá ẹni ni òun ní ń jà. Bẹ́ẹ̀ ni pé ká wá gbogbo ọ̀nà ká bẹ ẹlẹ́dàá yín, kẹ́lẹ́dàá yín ọgbọ́ kẹ yáàfin ẹ dákun torí Ọlọ́run ìdí ta fi wá nìyẹn.
Wọ́n ní pẹ́lẹ́dàá mi ń jà.
Bẹ́ẹ̀ni.
Kẹ̀dẹ̀ máa wá wò ó, mi ò mọ, torí mi ò rẹ́lẹ́dàá mi iṣẹ́. Jẹ́jẹ́ mi mo dẹ̀ wá jókòó torí mi ò rí títí Tóbi rò mọ́. Mo ti fi ọ̀rọ̀ ẹ̀ sẹ́yìn tipẹ́tipẹ́, àfi bẹ́ẹ̀ ṣe kó ẹsẹ̀ lẹ́sẹ̀ yín tí ẹ wá tẹ egbò tó ti ń jiná, tẹ wá tẹ̀ mọ́lẹ̀, ṣe wá rí lélẹ́yìí tẹ wá ṣe. Bàbá, màá bá Tóbi fà. Tóbi, bó ṣe wà yìí, mi ti bẹ̀rẹ̀ o, mo ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Wò ó, wàá rí o, wàá rí owó, wàá rí pépà nílẹ̀, wàá pè lówó, wàá rí èèyàn báyìí, ojú ò ní.
Ẹ ti fún mi lọ́wọ́.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ tí ì bá ní ẹfẹ́ bí owó gẹ́gẹ́gẹ́gẹ́, òun gẹ́ mọ wàhálà tó ti kó rẹ̀. Nígbà tó bá tiẹ̀ ti wá di pé kò sówó lọ́wọ́ ẹ̀ tí ń rìn owó ni, nǹkan tó ti burú sí ni ẹ̀bẹ̀ la wá bẹ̀. Ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ ṣàforíjì fún mọ́ bẹ̀yìn.
Ẹ wò sà, ẹ wò dáàdì, ẹ má bínú. Ṣé rí bí mo ṣe wà yìí, mo máa ń tijú àgbàlagbà gan. Mo máa ń àgbàlagbà máa ń jọ mí lójú gan, mo máa ń respect àgbàlagbà. Mi ò dẹ̀ fẹ́ ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí wèrè yìí Kó fi ọṣẹ yí yín o, ọlọ́ṣẹ kọ́ṣẹ́ ni o, ẹ máa bá ti ń lọ láyọ̀ àtàláfíà, nítorí tí mo bá bẹ̀rẹ̀ sí i, ó máa ta bá yín sá o.
Àǹtí Tósìn, ẹ wá, ẹ wá, ẹ wá.
Tọ́lọ́run bá ti gbèjẹ̀ ẹ̀dá kò yẹ kó.
Ẹ má bínú, àǹtí, ẹ má bínú.
Ìfẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo nù lẹ́mi? Hello. Ah, báwo ni?
Ó rí ẹ̀sìké ẹ̀sìké lọ gbé Tóbi Tóbi wá bí àti this gentleman, o lè imagine ẹ̀sìké.
Hello, gentleman.
Ẹ káre o, ẹ pẹ̀lẹ́, ẹ sì rere o.
Àmín, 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 daddy. Àbọ̀ tó bá dọjọ́ mi bẹ́ẹ̀ yẹn kan náà ṣe ń gbàdúrà fún wa yẹn. Bẹ́ẹ̀ ni, oríire ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, àlékún oríire lẹ́bàá la máa ṣe.
Ìgbà táwọn ọ̀wọ́ náà lè jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ la fi Ẹ wò mí ìwà mọ̀ bóyá ẹ ti gbọ́ ń pa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Tóbi, àbí ẹ tí ì gbọ́ ń pa Ọ̀sẹ̀ níbi tó sì ti ṣẹ̀, ó ti forí jálé agbọ́n, àgbọn ti ta.
Ó wà ńlẹ̀ díẹ̀. Mo ti.
Èmi bàbá Tóbi, bẹ́ẹ̀ ni mo fi tẹ̀lé wa pé ẹ dákun tó.
Ẹ dúró, ẹ dúró sà. Ẹ̀yin lẹ bí Tóbi.
Èmi mo bí Tóbi, èmi bàbá Tóbi.
Ẹ̀yin lẹ bí Tóbi.
Èmi mo bí ẹ tí kí ló ṣẹlẹ̀?
Babe, babe, babe.
Kí ló dé tẹ̀ introduce ara yín gbà tẹ̀ dé?
Ẹ sọ́sọ́ ọ̀rọ̀ mi mọ́rọ̀ tí ẹ̀yin àti ẹjọ́ fà tẹ́lẹ̀ ni.
Ẹ̀yin ò introduce ara yín. Lèmi ń pọ́n yín lé. Má ti gba orí kúrò lọ́rùn yìí. Ẹ̀yin ni bàbá Tóbi lẹ wá sínú ilé mi.
Ó kọ́ mi máa ọ̀tọ̀ tẹ̀ wọ́n ni.
Babe, calm down, calm down. You see,
Bàbá ìbá ti introduce ara yín gbà tẹ̀ dé. Ìbá ti introduce ara yín. Má ti lọ gbàdá wa nulẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ náà, kí ló ń ṣe yín náà? Hello.
Ẹ̀yin lẹ bí Tóbi. Lè wá fara rẹ dúró báyìí níwájú ilé mi.
Baby, calm down, calm down. Ṣoré nílé ayé yìí, tọ́lọ́run bá ti gbìjà ẹ̀dá, kò sí nǹkan kan náà láyé yìí tẹ́dà tún gbọ́dọ̀ máa sáré kiri.
Ìbọn tí mo bímọ sá.
Àní kẹ́ ẹ má sọ̀rọ̀, máa lẹ́yìn lókùúta o, tọ́ọ̀gì ní mi kí n tó lówó o. Ẹ farabalẹ̀ náà, ṣé kí n kúrò fún yín?
Ìbọn tí mo bímọ.
Ṣé ò ń gbọ́ mi? Ọlọ́run ti gbìjà ẹ. O ní láti máa tún já ara ẹ̀ gbè náà. You see, wọlé ayé ẹ̀ náà. Ilé ayé ẹ̀ dà tí wọ́n ní kò wò báyìí. Ilé ọkọ ẹ̀ ló wà. Ó ti bímọ tiẹ̀. Ọlọ́run ti gbèjà ẹ̀. O ní láti tún máa tún já ara ẹ̀ gbè. Ṣèbọ́kùnrin arákùnrin náà lélẹ̀. And you, okay, it's a yes. Má bínú, má bínú, má bínú.
Àròkàn ní mẹ́kùn àsùndà wa. Ẹ dákun, ẹ bá ń bẹ lẹ́dàá yín kó ṣàdúrà, ẹ dákun.
Ok, ṣe àdúrà náà làwọn fẹ́ àbí? Jọ bèbí, mo fi ẹ ẹ ẹ ẹ o fẹ́ fi oògùn dìyàwó mi lẹ́sẹ̀ mú? Oh no, no, try it, try it.
Ogun Musa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ sá, ẹ jọ̀ọ́.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ bá mi bẹ̀ wọ́n sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dọ̀bálẹ̀, kò dọ̀bálẹ̀. Wo, o ní ṣe orí burúkú tiẹ̀ tí ẹ ò ní gbé. Bá mi ṣàdúrà fún. Tó bá jẹ́ nǹkan ṣoṣo tó kù tó tílé ayé ẹ̀ fi máa padà dá lélẹ́yìí, bá mi ṣe fún un. Ọ̀rẹ́ ò ní sọ lọ́hùn. Ìjọba ń gbàdúrà fún jọ bèbí.
Mo ti dáríjì.
Daddy, ẹ jẹ́ ó ṣàdúrà. Daddy, ẹ sọ ó ṣàdúrà.
Ó lóun ti dáríjì, kí lẹ tún fẹ́? Bèbí, gbàdúrà fún.
Ẹ lámùbó kú lọ́rọ̀ ẹ̀, obìnrin fi mí soyún, obìnrin ó pẹ́ lọ́wọ́ ẹ̀.
Bèbí.
Ọlọ́run á ṣàánú fún ẹ.
Amen. Amen.
Á ṣẹ́gun fún ẹ.
Àmín.
Amen.
Wàá bọ́kùnrin, wàá bọ́bìnrin.
Àmín, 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 àmín.
Ọkùnrin á balẹ̀, òní yé sáré kiri.
Àmín, àmín. Babe,
Yes, dear.
Ṣé o rántí porridge tó ṣe fún mi the last time?
Yeah.
I am craving for it.
Really?
Yeah.
Okay, má worry. Tí má ti délé máa bẹ́ẹ̀ sẹ́.
No, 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 no. Mi ò ní kó délé kó ṣe porridge o. Mo ń rántí bí porridge yẹn ṣe dùn sí nínú church ni mo ṣe ní kí n sọ fún ẹ. And besides, o ti promise daddy àtàwọn ìbílẹ̀ wo fẹ́ dáná fún wọn. Ṣé tó bá dáná fún àwọn méjì yẹn tó wà tó ló fẹ́ lọ sí porridge? No, I don't want you for stress.
Wo, tí má ti sè fún ẹ kó má jẹ.
No, baby, I don't want you for stress.
Ìfẹ́ kó bá mi tọ́jú ọkọ mi.
I'll do everything for you.
I've had you. Ah, hallelujah, sir.
Ẹ rà sir. Ẹ rà daddy. Ẹ rà sir. Ẹ rà sir. Ẹ rà sir.
Easy, easy, baby, easy, easy, easy.
Ìgbà wo sígbà wo ló ti sáré bá mi bọ̀ tó wá yóò dẹmúdẹmú tó kún báyìí?
Daddy, ẹ̀yin ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Because tẹ́ bá rántí last time tí wọ́n daddy mi wá, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan fún wa. A dẹ̀ gbé ìgbésẹ̀, result ẹ̀ rí, daddy.
Sir, ẹ̀yin gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo rántí ìgbà yẹn tí ìrètí pin fún mi, kò sẹ́bí, kò sára. Ẹ̀yin yìí náà lẹ rí mi, tẹ́ mú mi wá sínú church. Ẹ dẹ̀ sọ fún mi pé tí n bá fẹ́ gbé nínú àyíká ẹ̀, mo lè wá ń bẹ̀ nítorí pé Ọlọ́run á ṣe oore kàbìtìkàbìtì, oore ìdùnnú tó máa bá mi dọjú alẹ́, Ọlọ́run á ṣe fún mi. Oore iná rèé o, daddy, torí everything tí mo fẹ́ ní Tóbi ń ṣe fún mi. Kí n tó náwó sílẹ̀, ó ti fún mi.
Everything for you. Everything.
And mo ṣẹ̀ wá gba nǹkan tí mọ́mí mi máa ń sọ fún mi. Wọ́n ní àwọn nǹkan kan wà tó ju nǹkan tèmi fi pé mo like lára ọkùnrin lọ. Kọ́lọ́n bá mi tẹ́ mọ́mí mi sáfẹ́fẹ́ rẹ̀.
Amen, amen, amen. Ṣé ẹ mọ̀, daddy, ẹ̀yin lẹ jẹ́ kí n realize pé téèyàn bá fẹ́ fẹ́ obìnrin, ó kúrò ní pé mò ń wá spec mi àbí mò ń wá obìnrin tó fine àbí no, ó ti kọjá gbogbo yẹn. Ìlànà tẹ làálẹ̀ fún mi, advice tẹ fún mi nígbà yẹn, òun ni mo tẹ̀lé, and this is the result. Mi ò dẹ̀ ever regret ni pé mo fẹ́ ọmọ yìí lọ́jọ́ kan.
Bá a ṣe fẹ́ kó rí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ló ti rí o. Ògo ni fọ́lọ́run. Ẹ ó yá, ẹ wọlé. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́ àmín.
Dúpẹ́ lọ́wọ́ yìí pé ẹ máa gbọ́ àdúrà wa.
Ìwà ni ìwà rẹ, ìwà rẹ,
yẹwà rẹ o. Jésù Olúwa wa.
Ìwà ni, ìwà ni, ìwà ni, ìwà rẹ, yẹwà rẹ o.
Àbọ̀rọ̀ lásán fọ́mọlúwàbí tó bá dẹnu ẹ̀, ó yẹ kó lè dódìdí. Kò ní mi má bọ́lá mi jẹ́ o.
Wọ́n dágbére Oṣòdì wá bá wọn ní Pọ́tà. Wọ́n dágbére Pọ́tà wá bá wọn lọ́jọ́ta.